Àjò ẹ̀dá lè akọni, Ọlọ́run nìkan ló kápá ẹ̀ láti ràn án lójú. Kí lèyí o, kí lèyí o, kí lọ́jọ́? Ayé tẹnu ayé dùnú, ọ̀wẹ́ kẹrẹpẹtẹ. Àbámọ̀ ọ̀la ni, ta ni àmọ̀ tó ń gan àmọ̀, ẹni àmọ̀ là kó wá wí.
Morning, dear. Oh. Ṣó ti yá ni? Ah. Oh. Ó má dá mi lóhùn jàre, ọtí tí mo mu lánàá yẹn ló ti pọ̀ jù. Okay. No problem. Yeah. Yeah, and sorry, freshen up. Ma join you very soon. All right then. Yeah, thanks.
Déọlá! Déọlá dáa. Nǹkan tí mo ní kó mú wá dà?
Mummy mi, màá rí nǹkan tẹ́ ní kí n mú wá mà.
Ah, tó wà lẹ́gbẹ̀ẹ́ gas cooker. Mo fi sílẹ̀ ń bẹ̀ ń sìn now.
Mi ò rí.
No, no, go check again.
Okay, ma.
Yeah. Down, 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 down o.
Good morning, Mommy.
Hey, darling, how are you?
I'm fine.
Ah, kí ló dé, ṣé ọ́fíìsì ti yá nìyẹn?
Yes, ma.
Ah, so early today?
Yes, I have something very important to attend to in the office. Oh, no, I'm not eating.
Ṣé o máa dúró wàhálà tí mo ti ṣe kí n tó package ilé fún ẹ ni? In fact, mi ò jẹ́ kí Déọlá ṣe mi fúnra mi mo ṣe. Má waste effort mi now, come on.
Mommy, kò lè waste. Ẹ má worry, tí bá dé, máa microwave ẹ. Going, Mom.
Má jẹ́ kó dùn mí. Ah, abẹ́ ẹ̀rọ mọ̀ ẹ́. Pẹ̀lú adúrú wàhálà tí mo ti ṣe láàárọ̀. Déọlá.
Mommy.
Yes, darling.
Ẹ ní àwọn confession kan láti make fún mi.
Kí ni?
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ bí mi ṣá? Àbí ẹ adopt mi? Or àbúrò yín ni mí? Because you're just hot. Mom, you're hotter than me now. Look at you.
No.
Yes, you are. Oh.
Tí wọn náà bá bẹ̀rẹ̀ sí ní bímọ, tí wàá àtàwọn ọmọ ẹ̀ tẹ́jọ́ wà lórí pedestrian kan náà, then you know what I'm talking about. Yes.
Mo lè wá lọ báyìí o.
Sweetheart mi, ṣé o mọ̀ pé bí èèyàn bá ṣe rìn náà ṣe ń kó ni ni? It is how you dress that you are addressed. Tí bá jáde nsìn, mo lè lọ pàdé àwọn old school mates mi, or àwọn colleague mi, or business partner tájọ ń ṣiṣẹ́. Bí n bá ṣe múra náà ṣe máa jù sí mi náà. Ṣé o rò bẹ́ẹ̀ ni?
I know, Mom, I know. Ta lẹ wá fẹ́ lọ kó báyìí o?
Ìyẹn ò kàn ẹ́. Tìẹ ni pé òun jáde.
Okay, Mom. Which bag do you want to take? Wow, black and gold. Yeah, that's my mama. Okay. Mama, but I'm gonna miss you now.
Ah, máa tó dé, kò ṣáà kí mo travel. I'll miss you too, don't worry.
How many hours?
That I can't say, but I'll That's my baby. I'll see you soon. Bye.
All right, hottie. Bye.
Oh, mommy.
How are you, my dear?
I'm fine. Ẹ káàárọ̀ ma.
Káàárọ̀ dear.
Yes, ma.
Dìde, dìde, jókòó. Mommy àti daddy ńkọ́? Ah, ṣé ọ̀rẹ́ ìran ìsinmi ni?
Oh. Hey, sugar pie. Báwo ni?
I'm good. What's up with you?
I'm good.
Ó dẹ̀ kú wa ìrí ní àìbèrè ẹni.
Oh, says who?
Says me.
Ìwọ tó yẹ pé each time tí bá ti bèrè lọ́wọ́ máa jẹ́ ìgbà ó máa ní wà school ni, tí bá bèrè wà school, mo wá wò pé kí ló ń kà gan-an? Kí ló ń kà tó kà tán?
Okay, I believe you.
You just have to.
And I hope you're doing good.
Very well, thank you. And you?
You're not leaving soon, are you? I'm fine. You're not leaving soon, are you?
Not really, not really. I'm still here.
Okay, because I want to get something downstairs.
And make sure you get something for me too.
Definitely. Mama.
Yes, darling.
I'm going to get something downstairs.
Don't forget to get my recharge card too.
You've started.
What?
Yeah, give me money.
Which money? Owó mi tó kó lánàá ńkọ́?
I see your cute face.
Oh, like yours, darling.
All right then.
Gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ́jọ́, ṣé ọ̀rẹ́ ìran ìsinmi ni?
Yes, ma'am. Ẹ má sọ fún mi pé màá jẹ́ kò sí nílé mọ́ mi.
No, kò sílẹ̀.
Torí tí ẹni mo ṣe wà níbí báyìí, òun ló ní pé òun máa wà nílé di bíi 12 kó tó di pé òun máa kúrò nílé.
Òótọ́ yẹ kó wà nílé títí di 12, but suddenly láàárọ̀ yìí, ó sọ wípé òun láti ti lọ sọ́fíìsì, there are some certain things tó yẹ kó òun attend sí. In fact, kò tiẹ̀ jẹun láàárọ̀ yìí, àbúrò ẹ̀ gan ò jí rí kó tó jáde.
Oh, ah. Oúnjẹ ló ní pé kí n wá o. Ó fẹ́ tẹ̀lé mi lọ sọ́dọ̀ èèyàn kan tí mo ti fẹ́ select àwọn aṣọ modeling ni. A dẹ̀ ti jọ sọ, in fact, ó yẹ kí n ṣì wà nílé báyìí, èèyàn yẹn call ẹ̀ lójú mi. In fact, òun ló tún pè mí yìí.
Oh, ìwọ bá ti pè é lálẹ́ àná pé òun bọ̀ lé ní o. Á dẹ̀ ti fi ẹ́ sínú program tiẹ̀. Huh?
That was the mistake I made. Oh, what do I do?
Ah, well, bóyá kó ṣì dúró dè, chill for a while. Tó bá dé, ẹ dẹ̀ jọ sọ̀rọ̀ bóyá kẹ́ lọ ra gbogbo nǹkan tẹ́ fẹ́ rà lọ́la. Ìyẹn tún ńkọ́?
Mommy, ìyẹn ò possible jàre, because the person is going back to Ilorin today.
Wow. That's bad. Well, lọ bá lọ́fíìsì ńgbà yẹn.
Mommy, ṣé èèyàn tó sọ pé kí n wá bóun nílé, tí mo ti dé bíbá yìí tí mi ì bá nílé, màá wá tún wá lọ sọ́fíìsì? Mo wà very sure pé tí n bá débẹ̀, á ní àwọn nǹkan tó ń ṣe tó máa ní òun ráyè, bóyá òun ṣe kíní kan, òun ṣe kíní kan. Dẹ̀mí nílé mi tọ̀ pẹ̀lú aṣọ tí mo fẹ́ lọ kó mọ́.
Wow, that's tough.
Oh, what do I do? Anyway, ẹ jẹ́ kí n máa lọ.
Ìwọ náà tún kọ́gbọ́n lé nínú yẹn. When you need someone to do something for you, make sure pé kó máa pè wọ́n dédé. Huh?
I'll do that.
Okay, darling.
All right, ma.
All right.
Ẹ ṣé, ma.
Okay.
Ẹ bá mi sọ fún Tóyìn, ó mo tẹ̀lé pàdé ẹ̀ lọ́nà, but tí mi bá pàdé.
Ẹ máa jíṣẹ́ fún kó ti lọ.
Ẹ ṣé, ma.
All right, dear. Bá mi kí mọ́mí àti daddy ẹ.
All right, ma.
Ká má kíyèsí ara wa, ká má kíyèsí o. Ká dẹjú lẹ́ka lè ríran o, dẹjú ẹ̀ sílẹ̀ kan. Tó bá súnkàn ẹ̀ ṣó máa mú mọ́ra, lè mú mọ́ra. Ìrìn àjò ẹ̀dá lè akọni, Ọlọ́run nìkan ló kápá ẹ̀ láti ràn án lójú. Kí lèyí o, kí lèyí o, kí ló jọ? Ayé tẹnu ayé dúdú, ọ̀wẹ́ kẹrẹpẹtẹ.
Báwo ni? Kí ló ṣe ẹ́ láàárọ̀ kùtùkùtù tí òun mọtí, ó ní kí wọ́n bẹ́ ń bí báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí n máa bọ̀ ó, ó ní nǹkan tó fẹ́ fẹ́ fún mi o, kíní kan. Ìgbà tí mò ń kúrò lẹ́gàn, mọ́ mi láti máa bí mi pé bo ni mò ń lọ tí mo wà well dressed báyìí. Kí ló ṣẹlẹ̀?
Tí bá sọ fún ẹ, o ò ní believe me.
Sọ kí n gbọ́.
Tí bá sọ fún ẹ, o ò ní believe me, sir.
Ó ní let it go, sọ.
I just want to tell you that I love you.
Oh my God. Majek. Torí pé o fẹ́ sọ fún mi pé o love me ló ṣe ní kí n máa bọ̀ níbí báyìí láàárọ̀ yìí. You want to tell me you love me? You can just pick up your phone and tell me mo love ẹ.
I also want to see your face. Because I couldn't sleep last night all because of you. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ni mò ń rò. Ìgbà míì gan màá kò dédé rò pé bóyá ṣé o lògùn fún mi ni.
Ó fún ni, Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀. Ṣé ìwọ kọ́ ló wá toast mi ni? Ṣé mi mo wá bẹ́ẹ̀?
Mo mọ̀.
Hey God, torí pé o love me. Ló ṣe ní kí n máa bọ̀ níbẹ̀ láàárọ̀ kùtùkùtù kò tí ì sì tó pa owó ni wa ò lọ sọ́fíìsì, ó wá jókòó sí bí o mọtí.
And again, Tókẹ́, ó ń ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n ti fẹ́ sílé. Kátijọ́ máa gbé pọ̀ bíi tọkọ àti taya. I'm tired of being single. Ó dàbí ẹni pé mo ṣe wà single ni, mo fẹ́ kó máa gbé lé mi.
Kí ló ń kan ẹ lójú? Slow down. Eh? A ti ń fẹ́ra, so definitely a máa fẹ́ra sílé ńjọ́ kan náà ni. Ó dáa, mo appreciate gbogbo nǹkan tí o ń sọ. I love you too more than you think. Nísìnyí, ṣo fẹ́ mọtí yìí ni àbí ká fi sílẹ̀ kò ní ṣe lọ́fíìsì torí màá tẹ̀lé ẹ dọ́fíìsì?
Oh, that will be very fine. Tó bá tẹ̀lé mi lọ sọ́fíìsì. So tó bá tẹ̀lé mi, àwọn kùjọ ṣiṣẹ́ náà ni.
Mo máa lọ ṣe business mi. Mo máa make sure pé o ti wà lọ́fíìsì ni màá máa lọlé.
Jẹ́ kí n sáré dààmú.
Ìtòmí náà ti tó ṣàárọ̀. Let's go.
Okay.
You want to tell me you love me? Hey, ìdáhùn.
Ó yà lẹ́nu tó mọ̀ ń wú ẹ.
Ṣé ẹ bá ṣe kí ẹjọ́?
Ṣáà dúró dúró.
Ọmọ Èkó.
Brother.
Ẹ ká sùn.
Ẹ ká sùn.
Ṣé kò sí?
Ah, ó ti sàn.
Kò sí nǹkan kan.
Kí ló ṣẹlẹ̀?
Òun wò pé bí a gbé iṣẹ́ wá bì, ọ̀ gbé mọ́tò wa. Nǹkan tó bá wà mí gbọ́ rí láyé mi. Ọ̀ gbọ́dọ̀ jí wá ìbàyẹ̀ Monday. Nǹkan máa ṣẹlẹ̀ lọ́sẹ̀ yẹn. A sọ nǹkan tó bá wà, ṣé kí n bẹ́ẹ̀ sọ ni?
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ ká sọ sà. Ṣé rí mi tẹ́ ń wo ìsà? Ọláyínká lórúkọ mi.
Ọlá ti yí gbogbo akátẹ́lẹ̀ kí wọ́n tó débi àbírọ̀ mo pa.
Bẹ́ẹ̀ ni boss, tèmi tẹ̀ tó wá lé kan.
Ọ̀dà bẹ́ẹ̀ wà.
But brother, èmi tẹ́ ń wò wájú yín, mo ti hustle gan o. Kò sí iṣẹ́ tó ń ṣe láyè tí mo ti bá wọn ṣe rí. Mo ti tẹ̀ka, mo ti ṣe gbogbo ẹ̀, mo ti ṣe gbá, but gbogbo ẹ̀ náà pàbó ló ń já sí.
Bọ̀ kí ló ṣẹlẹ̀? Ọlá àbí kí ló pokọ ẹ̀ àbí Yínká? Ó lékan àbí? Ẹ mo ò jiyàn.
Dúró náà.
Bọ̀ nǹkan tó sọ fún mi náà ló tún yín sọ. Ó ṣe sọ nǹkan tó bá wà gangan.
Tó ṣe pọ́lọ́run tí wàá rán olóore kan sí mi, wòlíì kan. Òun ló ṣẹ̀ṣẹ̀ wá gbàdúrà fún mi tó wá sọ pé gbogbo ọ̀nà tí mò ń yà sí yẹn pé kò tẹ̀ kí ń ṣe ọ̀nà mi rárá, pé kí ètè padà sídìí iṣẹ́ mi kó dé kó máa pẹ́. Òun lẹ́ kí wá sí ìbàyí sà. So nǹkan tí mo ṣàlàyé fún wọn sà yẹn pé wòlíì yẹn ní pé kí n lọ kọ́ṣẹ́ ọwọ́. Ìgbà tí mo bẹ́ẹ̀ ni mo wá wo gbogbo ẹ̀ pátápátá, nǹkan tó wà mind mi gangan ló wá sọ. Wọ́n ní pé kí n lọ kọ́ mechanic.
Òun náà ti kọ́ṣẹ́ ọwọ́ di iṣẹ́ ọwọ́ náà ní kéèyàn tẹ̀ka àbí?
Onísúyà náà iṣẹ́ ọwọ́ ló ń ṣe.
Àwọn yẹn ò ní certificate brother, kò ságbà ń bẹ̀, kò sọmọṣẹ́ ń bẹ̀, kò sọ́gà ń bẹ̀. Wọ́n ní mo gbọ́dọ̀ ṣiṣẹ́ tó máa hàn pé eléyìí ó gba certificate, mo ṣe freedom. Mo fẹ́ lọ kọ́ bábà bọ̀, wọ́n ní kò ń ṣọ̀nà mi, wọ́n ní mechanic lọ́nà mi.
Mechanic.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà.
Ẹ ṣé boss.
Ìwọ fẹ́ kọ́ mechanic?
Bẹ́ẹ̀ ni sà. Mo ní agbára gan, ṣẹ́ rí mi tẹ́ ń wò yìí. Mo lè gbé mọ́tò láì lo jack.
Wọ́n tún dé o. Àmúdá Èkó ìtúnbà kan bọ̀ lélẹ́yìí o.
Wàhálà ẹ̀.
Sórí àṣà tó fẹ́ máa dáǹsì ni pé wọn náà fẹ́ kọ́ṣẹ́ mẹkáníìkì. Tó bá ti dé tán, gbogbo ibi tí sẹ́ńsọ̀ wà lára mọ́tò, wá wá lọ lẹ́yìn, wá lọ kìyàwó lé onílé mọ́lẹ̀, wá gbé mọ́tò sá lọ. Ọgbọ́n yẹn ló ń bá bọ̀ yìí o. Eléyìí ni ìwọ náà fẹ́ kọ́ mẹkáníìkì.
Ṣé o mọ̀ pé gbà tó dé tó sọ kalẹ̀ tí mo fi ẹlẹ̀ lórí ìdúró, ó dàbí ẹni pé bí àmì ìráyè tí àbí mo láìkì kan nísùn kan sọ bó ṣe wo bó ṣe rí. Ó dẹ̀ wo ó wá gbà àwọn èrì mu.
Èkó ní sùúrù. Kí lélẹ̀ lápò ẹ̀?
Pépà lélẹ̀ brother.
Kó jáde.
Pépà ló ní ṣépù.
Bẹ́ẹ̀ ni. Ah, ẹ̀gbọ́n, àwọn ọ̀rẹ́ mi ló ní kí n tún play game yẹn.
Ó ń ta 90 ẹ̀ ní abẹ́tì. Ìbéèrè ń ṣe ẹ̀ ní.
Èkó.
Ọ̀gá ló fẹ́ gbà lọ́wọ́.
Torí pé
Ó ti ẹ̀
Ẹ má bínú.
nǹkan tí mo sọ ní ìṣẹ̀lẹ̀.
da olórí burúkú lọmọdé yìí.
Lórí ibú yá ìṣẹ́kẹ̀ mi kọjá.
Olórí burúkú. Ó fẹ́ kọ́ṣẹ́ àbí?
Ṣẹ́kẹ̀ mi kọjá.
Mo fẹ́ kọ́ṣẹ́.
Ó fẹ́ kọ́ṣẹ́.
Yé! Ọ̀gá!
Kí ni ó ṣàfẹ́ kọ́ṣẹ́ ni?
Yé! Ọ̀gá, màá kọ́ṣẹ́, iṣẹ́ yẹn wù mí kọ́ ẹ jọ̀ọ́.
Àti wọ́n mo lọ ń sá lọ.
Ó ti ń kọ́ṣẹ́ báyìí.
Mi ò sá ẹ jọ̀ọ́. Mo ò sá, mo ò sá, mo ò dílé.
Ó máa ṣòro ìdílé fún ẹ. Tó fẹ́ kọ́ṣẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ò wọ́ṣẹ́ àwò.
Ó fẹ́ kọ́ṣẹ́. Ó ṣàfẹ́ kọ́ṣẹ́ àbí?
Mo ò ṣiṣẹ́ àwò, iṣẹ́ mẹkáníìkì mo fẹ́ kọ́.
Iṣẹ́ mẹkáníìkì náà lè.
Ẹ jọ̀ọ́.
Kí ló tó ń wò mí?
Ìfẹ́ mi, I'm not comfortable. Tí bá wà nílé onílé bẹ́ẹ̀, mi wà comfortable, kò kí ń dàbí ilé ara mi.
A jẹ́ pé o ò nífẹ̀ẹ́ mi nìyẹn. Ṣé ìfẹ́ orí ahọ́n ni lo ní sí mi ni?
It's not that, baby. I've been like that right from time. Mi wá comfortable rárá. So, mo ṣe pé bá mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ gan. I love you with all my heart. So you're my everything. So
O ní láti wà uncomfortable when you are around me. I need you to be very comfortable when you are around me. Hmm? Ilé náà lè dé now. Or òun rò pé age difference. It's just a number.
Baby, I don't think about the age difference. After all, mo wá toast ẹ. Wọ́n kọ́ ló wá toast me. So, ó wù mí, òun mo ṣe wá báyìí náà. Tó bá wù mí, mo wà ní báyìí.
Thank you, mo appreciate. Hmm? So anytime tó bá ti wà nígbà, just feel free. Ilé ẹ̀ ni.
Okay.
Hmm? Ó yá jẹun, ṣó like ẹ?
Of course, oh, okay.
Kò wá okay, mo like ẹ ló máa sọ. Mo fẹ́ kó gbé mi jáde.
Okay. Nígbà wo ni?
Anytime soon.
But tí bá máa gbé jáde, ó máa jẹ́ weekend.
As in 2 days time.
Yes.
Thank you.
Ibi ló fẹ́ kí n gbé ẹ lọ?
Ibi tó gbé mi lọ the last time yẹn, mo like oúnjẹ yẹn.
Really? Anything for you.
Thank you, baby. Thank you.
Okay, man. There is no day I don't think about you.
Really?
Tí bá wà lọ́fíìsì báyìí, ọ̀rọ̀ rẹ ló máa wà lórí mi. I love you so very much and I really want you to know that.
I love you more. Ó yẹ ẹjọ́ kan, wàá kọ love poem, wàá ṣèwé ẹ̀ síta. Tó ní àwọn love poems lọ́wọ́ gan. Thank you so very much for everything, for loving me. Thank you, baby.
Olólùfẹ́ mi, mo fẹ́ látọkàn mi ni. No matter the condition, you are still my love. Nígbà òjò nínú ẹ̀rùn, bíná jó ní tèmi ni.
Ọ̀rọ̀ ṣe ni wò kárí báwo.
Ìdánìkẹ́ máa rò máa rò bíbí mọ́mí àlá o. Ah! Kí ló ṣẹlẹ̀? Ah! Ẹ̀ka ẹlẹ̀.
Ẹ bá mi sọ fẹ́kọ̀ọ́ kó bá mi wá sí mọ́tò mi.
Èkó kọ̀, ẹ mọ̀ ọ́nà bí tó ti wọ mọ́tò dùn mọ́ tàkà ìgbòkó lọ.
Ṣé tí wọn náà tó wí nù?
Bíi ti báwo?
Mo léyìn àrí mi ọ́ sá wọlé.
Ẹ wo bàbá, ẹ jẹ́ kí n jáde tán pẹ̀lú yín. Kò sẹ́ni tó máa bá yín ṣọkọ yín tó lè ṣe oríire bọ́ láyé.
Kí ló dé?
Bàbá, wọ́n ní yẹn kó para ẹ́mbáàsì bí ẹ̀mẹ́wàá wọ́n lè fún. Refusal lọ́kọ̀ máa jù ní gbì gbì. Come back later, come back later lọ́ máa fún. Kọ́ tún fún tó máa dá padà ní port of entry wọn lọ́hùn ni.
Kí lẹ́sẹ̀ mi?
Ó bóyá wà lára yín ni.
Ta ni mo ṣẹ̀?
Rẹpẹtẹ.
Tó wà lára mi ló wà lára mọ́tò mi.
Ṣé rí mọ́tò yín dàbí ọlọ́dẹ tó pajá ni? Kí ló pa? Ọmọ yẹ́ ló pa.
Ọ̀dà, ẹ sábà mi sọ fún kó wá fún mi lówó mi. Ẹ jọ̀ọ́.
Àbọ̀lọ́rí burúkú ni. Ayé yín fẹ́ bàjẹ́ ṣá. Ẹ fẹ́ ṣorí burúkú mọ́ tilẹ̀ ni.
Èmi.
Ẹ wọ ẹ mọ yín lọ fún yín o. Tí bá bínú màá lọ màá ní fẹ́ ṣòfò ni. Owó mo gbà lọ́wọ́ yín.
Wọ́n gán fẹ́ ṣòfò.
Owó mo gbà lọ́wọ́ yín. Owó kí ni?
Tó gbó lọ́wọ́ mi.
Owó kí ni mo gbà lọ́wọ́ yín? Tí bá yọ 1,500 tẹ fún mi nínú owó tó wà nílẹ̀, ẹ ju ìjẹ́mi gbèsè. Nílò tó owó kọ́ mo yẹ sá fún yín o, ẹ má fọkàn sí nítorí owó kọ́ mo yẹ sá fún yín. Mi kàn wọ́n pé mò ń jíbọ̀ láàárọ̀ Monday wá bíṣẹ́. Mo wá pàdé yẹn ń park. Ẹ tún gbé mọ́tò wá sọ́dọ̀ mi. Ṣé mọ́tò sílẹ̀ kí n fi ṣẹ́wọ́ láàárọ̀ Monday? Báwo mo fẹ́ ṣọ̀ṣẹ̀ yìí? Ayé mi máa bàjẹ́ ni.
Kí ló mú?
Nǹkan tó yẹ kí n sá wọlé nìyẹn. Gbẹ́gẹ́ yìí má bàjẹ́ mo yẹ sá wọlé. Tó bá síbẹ̀ mi àkúbẹ̀ ni mò ń lò. Tó yẹ pé mi tó sọ́ọ̀gì ni òun ló yẹ kí n wà báyìí. Tí bá ń lò ẹ̀mí Ṣáínà, ṣé ẹ̀mí mi ò tí ní bọ́ sí di mọ́tò yín? Ẹ wo ìmọ̀ ọkọ mo ní fún yín.
Irú ìmọ̀ràn wo?
Ó ẹ nídìí òṣùkà, ẹ má lálá bàárù. Ẹ mú òṣùkà, ẹ wá ru mọ́tò yín, ẹ rù lọ sébùté èrò. Ẹ dábàá ti rí yín, ẹ nídìí pọ̀sẹ̀, ọ ti mọ̀ pé ẹ fẹ́ ta mọ́tò yín. Kọ́lọ̀ jẹ́ rí báyà.
Ẹ ń ru mọ́tò.
Ọlọ́run.
Ẹ ń gbé lọ sébùté èrò.
Ọlọ́run.
Ó dáa o. Ẹ̀yin méjèèjì, tí ẹ bàbá mi ṣe mọ́tò mi, àbí ká ẹ fún mi ní owó mi. Wọ́n ní òṣàbò bá lè gbè mí kó o ṣe mí bó ti bá mi. Tọ́wọ́ ìbá lè bá mi ṣe mọ́tò mi, àbí ká ẹ fún mi lówó mi. Tí lásìkò tí mò ń sọ yìí, ẹ̀yin méjèèjì, mo fi Ọlọ́run bá búra. Ìmọ̀ àjẹwọ́ Ìbàdàn fún yín.
Wèrè ṣe yín.
Ọ̀rẹ́ mi, má jẹ́ kó dùn mí.
Ah ah, báwo? Lẹ́gẹ́lẹ́gẹ́ Miami.
Ó ṣe, ọ̀rẹ́ mi, problem kékeré kan ni mo ní. Problem tí mo dẹ̀ ní, mo ní business kékeré kan tí fẹ́ ṣe. Àmọ́ wá lówó kan tó ń dà mí láàmú, 500,000 péré ni mo need. Tó máa yẹ kí business mi done. Mo dẹ̀ wo tí mo wò sí, mo rí pé mo rí anybody, wọ́n nìkan ni mo ní, má jẹ́ kó dùn mí jọ.
Ìgbà wo ló wá ní ìdòwò náà?
Ó ṣe, má jẹ́ kó dùn mí. Èmi sọ́la mo ní ìdòwò náà. Èmi sọ́la.
Ọ̀rẹ́, ó máa le o. Sórí, kò lè possible. Tó bá lè dúró di month ending, then màá lè fún ẹ gbà yẹn.
Ọ̀rẹ́, má jẹ́ kó dùn mí. Kí n dúró dé month ending? Kí n dé tì ní? Ẹni máa ní four.
Mo mọ̀.
Four month ending lọ́hùn lọ́hùn. Má jẹ́ kó dùn mí jọ. Má ṣe báyìí fún ọ̀rẹ́ mi ní ẹjọ́.
Wo, tó bá ní sùúrù di month ending, màá fún ẹ, mo ní gbà padà lọ́wọ́ ẹ mọ́. Ah, what are friends for? Ọ̀rẹ́ mi ṣá ló jẹ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní sùúrù fún mi.
Àwọn tó pa lóbi tó sọ pé náwó náwó lolówó, olówó yàtọ̀ sí náwó náwó. Ọ̀rẹ́ mi kọ́ pọ̀ òní. Tálíkà ni ẹ́, díẹ̀ ló fi yàtọ̀ sí mi, àṣírí ẹ̀ kàn ń bò ní. Tó bá rí ibi tí náwó náwó wà, wọ́n wá jàpá, wọ́n dẹ̀ lè wọ́n lówó.
Ìyẹn èmi náà. Tó bá mọ owó tó wà nílẹ̀, wò wá sáré.
Má jẹ́ kó dùn mí, wọ́n ti gbàgbé ni, má jẹ́ kó dùn mí ní búrẹ́dì. Ẹ ohun tẹjà tán.
Wo gbẹ́nu lọ. Excuse me. Hello, Tito. Ah, mo wà lọ́dọ̀ Lẹ́gẹ́. Alright, mo ti gbọ́. Block mi nílé in the next 15 minutes. Alright. Lẹ́gẹ́ ló ń fẹ́ báyìí sọ̀rọ̀. Okay.
Tító, èèyàn burúkú ni yín. Èèyàn burúkú ni Tító láti jọ ọjọ́ ẹ̀dẹ̀ Fèmí lẹ̀. Ó máa bẹ̀rẹ̀. Ìwọ ń ṣe model ẹ, òun ṣe office man àbí? Ẹ gbàgbé. Èmi gan oṣù tèmi gan ti da. Ó dàbọ̀.
O ì tí change.
Ìwọ ti change. Ó lẹ́nu o.
Ìwà ẹ kò tí yàtọ̀ rárá.
Tí wọ́n yàtọ̀, wọ́n ti pẹ́ lẹ́nu ni ẹ. Tí wọ́n sábà lówó kọ́bọ̀ òní.
O ṣàfẹ́ farabalẹ̀.
Kí lè yí là ń wí? Ṣáyé tí wá sùn yín, ó ṣàyẹ kó ti mọ́ra. Kò ṣẹlẹ̀ rí tí ń ṣẹlẹ̀, kò wáyé rí kó tí ń wáyé. Ayé fẹ́nu o, ayé dínú, òkúta lè gan, kò lè táyé. Gbẹ̀gẹ́gbẹ̀gẹ́gbẹ̀gẹ́gbẹ̀gẹ́ gbẹ̀gẹ́gbẹ̀gẹ́gbẹ̀gẹ́gbẹ̀gẹ́ ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́. Ó gbẹ̀gẹ́ gan o. Ká má kíyèsí ara wa. Ká dẹjú lẹ́ka lè ríran o. Tó bá súnkàn ẹ̀ ṣó máa mú mọ́ra.
Super D on the beat.
Ìrìn àjò ẹ̀dá lè akọni, Ọlọ́run nìkan ló kápá ẹ̀ láti ràn án lójú. Ilé yìí o, ilé yìí o, kí ló jọ? Ayé tẹnu ayé dúnú, ọ̀rẹ́ kẹrẹpẹtẹ, àbámọ̀ ọ̀la ni.
Àwọn kù bọ̀ báyìí.
Ẹ no tutu yọ, how are you?
Mo wà okay. Bí mo ṣe gbọ́ ọ̀nù mọ́tò ẹ̀ lóde rí pọ́npọ́npọ́n mi bá mi ti bọ̀ yàfẹ́ yàfẹ́ iná mo dàn.
How are you, Tito?
I'm fine, and you?
You called me about 15 minutes ago, so I never knew you coming after me.
So you expect kí 15 minutes yẹn pé kí n tó wá síbí báyìí ni?
Ìwọ ló mọ̀.
Ah, ah, ó mọ̀ mí náà, ó mọ̀ pé mi máa ń keep to time.
So báwo ni?
Not bad.
Okay.
All right, so After you.
Let's go in.
Bí Adé wá gba àwọn abámúra bọ̀ bẹ́ẹ̀.
Wọ short guy yìí pàápàá. You understand yẹn gbà mí.
Alẹ́ ayé mi o, bí àwọn bá mú bọ̀ lọ́nà bá mi ṣe náà ní.
Ọ̀rẹ́ mi ni ẹ. Mi ì change sí ẹ.
Mo change. O ti change. This is not you that I used to know. Ìwọ kọ́ lélẹ̀. Ah ah, o kò gbàgbé ń pa mi ni, o tiẹ̀ kí ẹ̀ ń pa mi mọ́ rárá. Kí ló dé? O ti change sí mi totally. Ṣé mo ṣe ẹ́ ni?
Ó ò ṣe mi.
So
But ìwọ náà mọ̀ pé mo ti ń ṣiṣẹ́ ǹsìn.
Ah.
O lè máa fi gbà yẹn, o lè máa fi wé ìsìn.
So ṣé torí pé o dẹ̀ ti ń ṣiṣẹ́ ìsìn yìí, o ò ní láti ní time fún ọ̀rẹ́ mọ́? O kò tiẹ̀ pa mí tì ní, o tiẹ̀ kí ẹ̀ nípa iṣẹ́ mi mọ́, my modeling job, àwọn aṣọ tó máa ń tẹ̀lé mi tó máa lọ ń bá mi pick gbogbo ẹ̀, o kò tiẹ̀ dá mi dá gbogbo ẹ̀ ni. Ẹ́ kò yẹ kó rí báyìí, Majek. Ẹ́.
Okay, má worry. Àjọ máa ṣe bí ti tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé kan tó fẹ́ nìyẹn.
That's my guy. Ó ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ kọ́kàn mi balẹ̀, inú mi ṣẹ̀ṣẹ̀ tó wá ń dùn báyìí ni. Ọ̀rọ̀ tó sọ ń sìn yìí ló máa fẹ́ jẹ́ kí n túra ká jẹ́. So kí ló fẹ́ jẹ mọ̀ pé àbúrò àti mọ́mí ò sí nílé. Kí n lọ bẹ́ẹ̀ pípẹ́ nǹkan tó máa jẹ.
Kí ni mo fẹ́ jẹ? Tí mi ti jẹun látẹ̀kan. Kó tó dé mo ti jẹun.
Ok, tó bá ti jẹun kí n àjọ dé ni now, kí ló tó ń parọ́? Kí ló tó ń parọ́?
So reason ni pé mo fẹ́ sún jẹ fún ẹ. So mo fẹ́ kó mọ̀ ẹ pé mo ò change ẹ.
Alright. Jẹ́ ká máa lọ, jẹ́ á lọ sí kitchen, from kitchen ká wọ living room. Jẹ́ á lọ.
Ẹgbẹgbẹgbẹgbẹgbẹ nu ní sọ̀hún. Ẹ̀dùn náà, ṣé kí ọmọdé bá kàn mí sí ẹ̀ méjì, ṣé ẹ sáà mọ̀ yẹ ẹbí mi láyé ni? Ẹ̀dùn náà, kí la ibi lọ ẹ̀mí gbáyé lọ gan-an bẹ́ẹ̀ náà kékeré yé nìyẹn mọ́. Can you imagine wọn ká ẹ mẹ́sọ? Ṣé ìwọ wọn mẹ́sọ nínú ọ̀dẹ̀ mí ni rẹ̀? Ọmọ ifọ̀ ni kó jẹ́ pé wọn àti ìmọ̀mí rẹ̀ wọ́n wà ní age group. Inú rẹ̀ dẹ̀ mẹ́dùn ọmọ sọ ipò nífẹ̀ẹ́ rẹ̀. What kind of love is that? Ìfẹ́ Jésù ní tiẹ̀ ni. Àbílú kí ló mi ṣẹlẹ̀? Kẹ́ ẹ bá pẹ̀lẹ́ yìí pé ẹ̀mí kàwé, ẹ̀mí kàwé bí ọ̀làjú lóde, ṣẹgbẹ́ yìí náà kàwé ni. Ó tilẹ̀ jẹ́ pé ó school lákà. Èrò nonsense wo nìyẹn? Ọmọ yìí, ọmọ kékeré kó bá dàbí àwọn ọ̀dọ́mọkùnrin bíi tí kan bá mi ṣerú wà kẹ́mi ò kan mi fẹ́ àwọn kan mẹ́ra sí fún wọn kí ó dàgbà jù wọn lọ. Ẹ mọ̀ wọn pẹ̀lú ni wọn ni. Jìgólò ni. Àní ó dẹ̀ wà dangerous ẹ̀ tì rín. Nítorí pé ó tún wà dangerous gan sí ẹlẹ́dàá rín. Ẹ mọ̀ yín ṣe náà mi lo àìsíkiri ni. Gbogbo ọmọkùnrin kó bá ti mi ṣe kí ni kó mi ra sí ọ ni kó bá ti jù wọn lọ. Àmì là àìsíkiri náà mi ló ń gbòbí àfi apọ́dún méjì bẹ́ẹ̀ ayé rí di korokoto rí ni. Àyà máa gbé yín kiri, ẹ̀yà kó wà lábàá ẹ̀gbọ́n rín. Má jẹ́ kí n láìfì rẹ kò stop rẹ láti mọ̀ọ́sẹ̀ mẹ́bọ̀ sọ̀rọ̀ lọ. Ẹ̀sùn ń jẹ́fẹ́, ìfẹ́ burúkú rẹ ni ẹgbẹ́ mọ̀mọ́ rẹ, ọ̀yọ́ nífẹ̀ẹ́, mọ̀ jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ mọ́. Gbogbo bá jẹ́ owó kómi fún ọ lómi àtìráàtì rẹ, stop rẹ.
Ẹlẹ́gbọ̀n, ẹ wò, kò lè yé yín o. Ṣé rí, kò ń ṣe pé bóyá obìnrin yẹn lo ẹni tì fún mi. Mo ní ìfẹ́ gidi ni. Mo ní ìfẹ́ gidi ni. Kò ń ṣe bóyá pé tí n bá bá aláṣepọ̀ òun ló ṣe ń fún mi lówó. Irọ́ ni o. Ẹ wò, mo ní ìfẹ́ gan. Mo dẹ̀rọ pé bóyá mo lè fìyà yẹn lẹ̀.
Kí ló ń sọ lẹ́nu? Kí ni nǹkan tó ń sọ lẹ́nu? Ẹgbẹ́ wa bí wọ́n bá ẹ̀sùn tọrọ, ó dẹ̀ fún, ó dẹ̀ warùn kì. Ègbé ni fún ọmọ tó ń bá sọ tó ń warùn kì. Ègbé ni fún òun fẹ́ gbé ìyá inú ẹ̀ ń dùn. Níbo ló ti lówó? Ṣo lówó lọ́wọ́ ni? Ó lówó. Ìyá ẹ̀ ló kó fún ẹ, jìgólò ní ẹ. Jìgólò dẹ̀ lórúkọ méjì, orúkọ kan péré ló ń jẹ́ jìgólò is jìgólò. Mo mú ẹ dáadáa. Ìwọ jìgólò ni, bẹ́ẹ̀ ni jìgólò ni ẹ.
Ẹ wo ibi ẹ bọ̀rọ̀ nìdí tó dún ẹ mo jẹ́ àgbà yìí pé kí n bá fi sí ọ̀rọ̀ Ṣọ̀pọ̀nà fi mi gbá yirin lọ díẹ̀díẹ̀. Sọ̀rọ̀ èsè mo mi sọ̀rọ̀ lásán, mo mi pa láṣẹ níbẹ̀. Sọ̀rọ̀ mo ṣe mi bọ́ sọ, mo jẹ́ kí n tó padà gbọ́dú ọ̀rọ̀ ni mọ́. Ṣọ̀pọ̀nà lágbáyé ìfẹ́ kí ibẹ̀ nínú ọkàn rẹ̀ wá àti obìnrin ni. La dìlítì rẹ bẹ́ẹ̀. Mo ṣe mi sọ, mo jẹ́ kí n gbọ́rú rẹ̀ mọ́. Ìgbóná ju pépà mi sí. Bó ni mo fi pépà mi sí jáde? Irú ọ̀rọ̀ wo rẹ ni? Ẹ̀dẹ̀ mi kàrámọ̀ o, ẹ̀mí kàrámọ̀ rọ́bìsì. Nonsense. Tó bá ṣe tọkọ bá mi nú lé ní tiẹ̀.
Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ?
Báwo ló máa ṣe sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́ gbọ́n ẹ̀?
Fẹ́ gbọ́n abẹ́gbọ́n tiẹ̀? Ṣẹ́gbọ́n tí mo wí ṣẹ́gbọ́n tí wọ́n ni? Ẹ ṣé o kì í ṣe jìgólò ni? Jìngólò ni ẹ, jìngólò lórúkọ méjì ẹyọ kan ló ń jẹ́ jìngólò is jìngólò. Ẹ òun wò lórí ajé mú ẹ dáadáa. A máa jọ ń kiri gbà ẹ náà ni òkú tàtọ̀. Má tajà mi tán tí a kú mẹ́rin a kú márùn-ún. Kí ló dé?
Ọmọlájé dé.
Má jẹ́ kó dé mi. Ó kí rárá ni. Ó kí ló jẹ́ yóò tajà yìí.
Ó sì ti dé o lẹ́gẹ̀. Every time ò kiri rárá, ò kiri rárá. Well, mo ò tí débi tó yẹ kí n dé. Tí bá débẹ̀, màá ta gbogbo bread tó wà níbí. Kódà màá tún ta ké mọ́. Kódà màá tún ẹ̀pù ẹ̀ gan, màá tún bẹ́ẹ̀ ta tọ̀dọ̀ ẹ̀.
Má jẹ́ kó dùn mí, má jẹ́ kí n tún ẹ. Sunday tó bọ́ máa dà, Saturday la máa ti mọ̀. Nǹkan tí ó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kó kiri kó ta ogun ẹ̀ tán kó ṣẹlẹ̀ rí. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ lópin. Ọ̀gbẹ́ni jẹ́ advice ẹ̀ ṣó máa gbọ́. Ṣé kí n advice ẹ? Ó ṣe. Lọ máa jalè. Kí mo lọ máa jalè.
Olè!
Oṣù ọlọ́ṣà o. Kò lọ máa gbé ìbọn amúrọ̀gbà àwọn olóyè kó ló máa ṣe. Òun pariwo lè. Ṣé mo pariwo sọ fún ẹ? Ṣé mo pariwo sọ fún ẹ?
Wo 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 wo, jáde sọ́dọ̀ sí tó kálọ̀ mú mi tútù, ó ti rẹ̀ mí, wo mo ti ta tán, mo ò ní time.
Mi lọ.
Ìwọ ní lọ sọ́dọ̀ sí tó. Ìwọ ní lọ sọ́dọ̀ sí tó. Best friend yẹn máa ní.
Mi lọ.
Tí n bá dìde oṣù má tẹ̀lé. Dáná wèrè ọ̀tá jẹ́.
Ẹ jọ ẹ ló lò tù.
Ṣe nídìí ìgò ni bọ̀dà Kofi, kí ló ń ṣe yín? Ṣe bẹ́ẹ̀ wà tẹ́ máa ń lò náà nìyí.
Ẹ fún mi lágolo kan.
Ẹ ń bèrè bí ẹni pé ẹ ní nǹkan míì tẹ́ máa ń rà, ẹbẹ́ wà yìí náà ni.
Tọ́ta máa ń jẹ́ ńlé wa nìyẹn, aláìpẹ́ ẹ̀gbọ́n mi.
Ẹ̀yin àti Junior, ẹ Junior yóò dẹ̀ torí ẹ̀ kò gà, bó ṣe wà ló ṣe wà.
Ẹ ṣe.
Ẹ tí àkẹ́ máa jẹ nǹkan mi o. Ẹ má jẹ́ wà nìkan lójoojúmọ́. Ah, ah. Hey.
Tito.
Mo ti sọ fún mi láìpẹ́ máa ń tọwọ́ bọnú gàrí mi, kí ló dé sọ fi ṣe ẹnu fẹ́ gbagbá lórí mi ni? Ṣé fẹ́ kí n fáwọn èèyàn poison jẹ ni?
Tọ́yà, má bínú, jọ, má bínú, jọ, má bínú.
Bọ̀ Tító, kò yẹ kó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ síbẹ̀ yẹn o.
Má jẹ́ kó dùn mí, kí ló ṣẹlẹ̀ gangan? Eh? There is never a time tẹ́ bá máa fi débi báyìí tí búrẹ́dì ẹyọ kan àbí méjì ò bá kùn nínú kíní ẹ̀ yìí. Ohun tó one, two, three, kí ló dé? Seven ló kùn.
Tító.
Ó díẹ̀ káàtó ẹ́.
Tó bá jẹ́ onífà tó bá ń da fà wà á ríran. Jọ́ tó lọ lọ́wọ́, má jẹ́ kó dùn mí. Ìgbà táwọn bọ̀, kí ni mo yin bẹ́ẹ̀ sọ? Ṣòro ní kòkó ó ní kòkó tí mo notice nípa má jẹ́ kó dùn mí yìí. Kò lórí ajé débi kó máa lọ́wọ́ ajé.
Ah, ah, no, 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 kí ló dé? Kí ló tó sọ̀rọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀? Èwo ló fẹ́ pè? Kí ló ṣẹlẹ̀? Mi ì like ẹ̀, ah, má bàa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Tító, ta lè mi sí wọ?
Ọ̀rẹ́ ni gbogbo àṣùgbọ́n rẹ̀ yàtọ̀ sọ̀rẹ̀. Ó ní ìhà tó ní kálukú kọ síra wọn. Má sọ kí ló tó ń ṣépè fún? Oró pin ni. Kò tà lẹ́nìí ló ń jẹ́ kò tà lẹ́nìí, ó lè tà lọ́la. Jọ́ o. Àìwò lè pè.
Ẹ wo, ẹ ń rò mí pin.
No, òun ló ń rò ẹ̀ pé èmi trust ẹ̀.
Ẹ lè máa bọ́ mi lénìí o, ṣùgbọ́n èmi máa bọ́ yín lọ́la. Èmi máa lówó jù yín lọ.
Má jẹ́ kó dùn mí, má jẹ́ kó dùn mí. Ọ̀rọ̀ tí máa sọ sí o máa dùn ẹ̀. O ò lè lówó tó mi débi kó máa lówó jù mí lọ. Ó díẹ̀ ti dàrú. Tító, jọ fún mi lómi òun gbẹgbẹ mi olórí burúkú ọ̀lẹ. Sọdí kọ̀ọ̀dé lówó, ṣé mo gún lèmi ni?
Ṣé mo sọ fún ẹ pọ́fíìsì mo ti ṣiṣẹ́? Mo sọ fún ẹ ni. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí gan-an? Ó tiẹ̀ ti wá dà bẹ́ẹ̀, wo, jẹ́ sọ kíní kan fún ẹ. Kò sẹ́nibọ̀dì tó lè bá sọ pé kí n fìyà yẹn lẹ̀. Kódà ìyá tó bí mi lọ́mọ kò lè bá sọ pé kí n filẹ̀. Kí n máa sọ pé ní ìwọ yìí. Ìkọ́ tó ṣe dùn mí gan o, ó dùn mí gan. Mi kò lè rẹ́lẹ́gbàá àgbà fi ni. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni mo mọ̀rọ̀ tí bá sọ sí wọn sí. Nonsense.
Mr. Jigolo, Mr. Jigolo, kò lè dáa fún ẹ, Jigolo ni.
Ó fà kókó, ò dẹ̀ fa.
Mo ń fà á, ṣó ti ń le?
Tí ó bá fa ọmọ ọmọ mi báyìí, ò dẹ̀ fọ́ dáadáa.
Mo fà á, mo fà á, ọ̀gá. Ṣé ó ń le? Ṣó ti le báyìí? Ó ti le àbí?
Bọ́tò padà. Ó yà fà kí n yẹ.
Ẹ wò báyìí.
Bóyá ń fa náà nìyẹn.
Ẹ.
Bóyá ń fa nìyẹn.
Mo fà gan, mo fà gan.
Yahoo mechanic.
Ọ̀gá.
Yahoo mechanic.
Ọ̀gá, mo dáhùn.
Ṣé dẹ̀ mọ́gbẹ́ mo sọ́njọ́ tó dé tó wá kọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Mo ní ò lè kọ́ṣẹ́ yìí. Ó ò lè mọ̀ kọ́kọ́ rí ẹ̀kú gan. Ṣé báwo tó máa ń fa ṣe ń fa nìyẹn? Àbí ó ti ẹ̀ dáa. Ṣé ó jọba sí pé ẹ̀mí àkúbẹ̀ ni mò ń lò? Àìmí mi àti bọ̀ bọ̀wọ́ kọ́ ló máa gbẹ̀mí mi. Ẹ̀mí àkúbẹ̀ ni mo fi gbàwẹ́ 30. Ó ti yẹ àìsùn 30, aṣámú 30, ẹ̀mí àkúbẹ̀ náà mo fi lò. Ó ti yẹ nígbà tá ní òfà tó rí fà báyìí sìn. Jọ́ tó lọ, kí wàá lọ fẹ́ mọ̀ ní mọ́tò? Kí ló fẹ́ mọ̀ nídìí mẹkáníìkì tó ń kọ́ ẹ̀yọ gan?
Ọ̀gá, mo ti mọ gbogbo ẹ̀, mo mọṣẹ́ gan.
Ó mọṣẹ́ gan.
Ẹ́ńjìn lélẹ̀, mo ti mọṣẹ́ gan.
Ẹ́ńjìnì yẹn.
Ẹ́ńjìn ni.
Bátìrì nǹkan?
Bátìrì. Báyìí
Ó mọ bátìrì náà, ó ti mọṣẹ́ Ọlọ́run. Yahoo mechanic.
Ọ̀gá.
Wàá gba ìjẹ́ ìwọ̀n ẹ̀ṣẹ̀ jàre. Ó mọ tó ṣẹlẹ̀, ó máa bá mi lọ sọ́dọ̀ Spada. Ẹ wà lọ́mú sọ pé mi Èkó, mo ní ògbà àròdàn wá.
Èkó, àròdàn. Ṣé 7 àbí 8?
No, 34 35.
Àròdàn 34 35.
Ẹ àròdàn 34 35.
Mo kẹ́ni wọ́n gé mo mọ̀ nǹkan mi nígbàgbé. Àròdàn 34 35.
Bí mo yẹ sọ ni, àròdàn 34 35.
Àròdàn 34 35.
A máa fi kọrin lọ.
Ọ̀gá mi.
Ó yá máa kọ.
Àròdàn 34
35. Ó yá máa kọrin lọ. 34 35. Àròdàn 34 35. Ah, ayé mi bàjẹ́. Ah, kò ṣe kí wọ́n fún ẹnìkan ní làákàyè o. Wíwí kò dá lọ́mọkùnrin ni, kò sí nǹkan kan lórí wèrè. Àròdàn mo tẹ̀ jẹ́ olórí ibùkún tó ń lọ bá náà wàá bá ń bẹ̀.
Ó pé Ó ti pé àbí?
Ọgbẹ́ ọgbẹ́.
Ṣé lè lo tún máa gbé mọ́tò wá bá mi àbí ọ́fíìsì?
Anywhere tí ẹ bá wà, máa gbé wá bá yín bẹ́ẹ̀, kò sí wàhálà.
Alright, kò sí problem gbà. Okay.
Alright.
Hold on, 34, 35. Ọ̀gá mi sir. Yes, sir. Ah, boss.
Yahoo mechanic.
Èmi nìyẹn.
Báwo ni?
Ó fà sir.
Yé kò sí.
Ọ̀gá mi ló rán mi sí yín.
Kí ló dé?
Wọ́n ní kí n lọ gba àròdàn 32, 30, 34, 35. Àròdàn 34, 35 wá.
Ọdún gba àròdàn 34, 35 wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà lábẹ́ mọ́tò mẹ́rin, mo ṣe fi ṣiṣẹ́ tán sí i.
Àròdàn.
Ẹ àròdàn 34, 35 wà lábẹ́ mọ́tò yẹn. Ẹ màá gbé wá bá yín ní ẹ má wọrí, ẹ ṣáà pè mí.
Ṣé bíbà?
Ẹ wá bèbè dáadáa.
Kò sí mbẹ̀.
Kò sí mbẹ̀. Ẹ wá bẹ́ẹ̀ lé ìgbà yẹn, wá bẹ́ẹ̀ lé 34, 35.
34,
àròdàn ẹ. Ṣóyè yín, màá gbé wá bá yín, ẹ̀yẹn ẹ má wọrí, mi á pè yín.
Ọ̀gá.
Kí ni ẹ?
Kò sí bíbà yìí.
Kò síbẹ̀ náà.
Ẹ spanner ló wà bíbà.
Wo bí shock absorber dáadáa. Ah, má bínú jàre, ibi ilé ló wà.
Èwo?
Ẹ ibi eléyìí, má bínú jọ.
Ayé kan ti gbàgbé. 34, 35.
Ẹ má bínú, ṣé kò mọ̀ nǹkan tó ń jẹ́ àròdàn ni?
Ọ̀gá, kò síbẹ̀ o.
Kò síbẹ̀. Ah!
Kí ló ṣe yín, ọ̀gá?
Mo gbàgbé ẹ̀ sílé ní ṣá. Ẹ ó ti ẹ̀ da bó ṣe wá yìí. Èmi náà nídìí 36. Wàá wá lọ sílé ọ̀dọ̀ mi báyìí sìn. Àròdàn 34, 35, 36. Tó bá ti délé, wàá rí ìyá mi náà. Sọ fún pé èmi ní kó gba 34, 35, 36 àròdàn wá.
Ọ̀gá mi mọ́ lẹ́yìn.
Ah, ìtòsí bí ni náà. Tó bá ti dé junction Àrèpọ̀ mi báyìí, ìwọ kò wọ mọ́tò tó ń lọ sóṣòdì.
Oṣòdì.
Tó bá ti dóṣòdì òkè, wọ Mile 2.
Mile 2.
Tó bá dé Mile 2, á wọ ìyànà Kókó. Tó bá dé Kókó, wàá kọ̀ sọ́dá ni.
Síbo?
Orí omi.
Tí bá lọ dànù sínú omi, ọ̀gá.
Ò lè dànù láyé láyé. Ó mọ̀ pé ibi tí mò ń gbé.
Ọ̀dọ̀ yín jìnnà o.
Ẹ gbà gbà fi wọ mọ́tò.
Ọ̀gá, ṣé lè máa gbé mi lọ, máa gbé mi padà?
Ṣe ₦100 ni. Ó máa gbé ẹ lọ, gbé ẹ bọ̀, máa gba ṣéǹjì bẹ́ẹ̀ o.
Ọ̀gá mi ní fún iṣẹ́ yìí, ọ̀gá máa fẹ́ bu pure water gan.
Ó dàbẹ̀ rẹ pa sí fẹ́ pa gan máa lò lọ lọ yẹ.
Ẹ pa Ẹ ṣe, màá kọ́kọ́ wá omi àtẹ̀pà, máa bá jẹ́, máa wọ mọ́tò.
Má gbàgbé o, 36.
Àròdàn 34, 35, 36.
Sọ fún ìyá mi náà.
Ìyá mi náà, Oṣòdì, Òkòkò.
Gbọ́.
Ó dàbọ̀.
From Arepo to Oṣòdì, Oṣòdì to Mile 2, Mile 2 to Okoko. Ṣé ẹ mọ̀ pé Ó tí o lélẹ́yìí, ọmọ tó yí ògbọ̀n.
ọmọ ó ga gan o. Ẹ̀yin ṣọ́nà ti sọ fún mi pé bọ́mọdé ṣe dàgbà tó yìí, kò mọ̀ kọ́ ló ń jàrò dán.
Ó tí o lórúkọ ẹ̀, ọmọ tó yí ògbọ̀n kò lè gbọ́n tó máa fi kú bóyá wa ẹ̀.
Ẹ má bínú, ṣé ó ṣe bẹ̀rẹ̀ sí fẹ́ wá ṣiṣẹ́ pẹ̀lú yín ni?
Òun náà ti wà mí, ó ti tó bí ijọ́ mélòó kan. Ṣé rí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ náà young guys ìtàn náà, àwọn big boys púpọ̀ nu wọn, most wọn, ọ̀pọ̀lọpọ̀ nu wọn, kò sí nǹkan tó mọ ẹ tó mọ tó ń jàrò dánú wọn. Wọ́n mọ̀ ṣẹ́yìn gan mọ̀ bọ́ ẹ wá yìí.
Báwo mo ṣe ní mọ̀ ṣe bó wà mọ́tò mi?
Ó wà ní mọ́tò yìí, ẹ mú jáde fún mi, ẹ jẹ́ kí n wò àròdàn, ẹ mú jáde.
Yes, baby. Of course you know I love you. More than words can even explain.
Hi, Mommy.
I love you, sweetheart. Of course, Mommy say, uh-uh. Ìjọ́ ló máa wá ń sìn. Please now. Oh, what now? Promise. Okay, darling, thank you so much. I love you. I'll see you soon. Bye. What was that?
Sorry, Mom. I was my. Hey, Mommy, you are my new daddy. Your love is unbeatable. You can call him the toilet. Nínú kitchen ẹ máa pè wọ́n. Kẹ́ tó jẹun ẹ máa pè wọ́n. Kẹ́ tó sùn ẹ máa pè wọ́n. Ó ti tó, ó ti pọ̀ jù. Ah, his love is even more than my own now.
Never. Mi ò lè love anybody ju ọmọ mi lọ. Eh, ṣé o tún complain ni? Ṣé bí wọ́n ló ní kí n lọ marry?
Yes, Mom, I'm not complaining, but I'm just jealous.
I understand.
Okay, but Mommy, when am I going to meet him now?
Soon, very soon, soon.
I can't wait to me. Dey wait fún mo kàn tiẹ̀ kọ́ dùn mí, kàn ra nǹkan fún mi, buy me new bag. I want to buy a new Chanel bag. I know you buy for me.
Of course he will.
Yeah, Mommy, show me his picture. Let me just.
Ah ah. Tó bá ti wo picture yẹn sìn, kò lè jọ ẹ́ lójúmọ́. Jẹ́ kó dé kó rí sweetheart mi, sexy boy mi.
Okay, Mom. I'll wait for the surprise.
So, nǹkan tó ń ṣe ní kitchen gan?
Mo ti fẹ́ ṣe tán jàre.
Please, like,
Mom, the heat is too much.
Tito. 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 Ó dẹ̀ ronú lọ. Ṣé fẹ́ sọ fún mi pé òun gbà tí mo wọlé wá ni?
I'm sorry, darling.
Má bínú. Ó dẹ̀ pé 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 ò gbọ́. Sọ fún mi, kí ló ń rò nípa kí, as in, what are you thinking of?
Má bínú jàre. Mo sáré ro nǹkan kan lọ ni.
Then sọ fún mi, kí ló lè máa rò tó tó bẹ́ẹ̀ yẹn?
Bọ́sẹ̀. I'm in love.
You are in love?
I'm in love.
I don't think there's a big deal tó bá fall in love. Wọ́n ń ṣọmọdé now. Okay, sọ fún mi, with who? Tell me, with who?
Majek. I love Majek. I love Majek.
But Majek, but Majek is your best friend. Báwo lọ̀rẹ́ fẹ́ ìfẹ́ ṣe wọ̀ àbí? I don't know. Just tell me.
That is what I don't understand. In fact, I've so loved this guy to the extent where I don't know what to do. Just in love with him.
Okay, fine. If you love him, there is no big deal. I think the best thing for you to do is just to go and meet him. I mean, tell him you love him. Tell him how much you love him. There's no big deal there.
So, kí n lọ bá Majek, kí n sọ fún pé mo love ẹ?
Of course, ta ló mọ̀ bí ọ̀nà máa love ẹ? So, it's okay. Just go to him, meet him, go ahead and tell him you love him.
So I should just walk up to Majek and say, "Majek, I love you."
Ó bá ìjáde. Mom, you have to be sexy, you know, like. Then she be
Abomination!
Oh my God, mommy.
Mommy, Tóyìn kọ́ mi bọ́ ṣe ń jó ni ma.
Ìjó? Wọ́n lè tí o máa tẹ̀lé mi bọ̀ ńkọ́? Kí lè fẹ́ kó sọ?
Mom, we're just learning how to dance. You are so old school. Ah.
Iwájú mi tọkọ-tìyàwó. No, I don't want it.
Mom.
Oríṣiríṣi ijó ló wà.
Mom, you're so old school. Ah, old school ni, man. Ah.
Èmi old school?
Yes, Mom.
Wo, kò sí ijó tẹ̀ ń jó sí tèmi ò lè jó. Ẹ ṣé ṣọ̀kí yín ni àbí?
That's serious.
Gbogbo ẹ̀ mo lè jó.
Ah, Mom, you can do this too.
Okay.
Excuse me, Mom. Hello, ìfẹ́ mi. Mo wà nílé. Okay, màá wá join ẹ sìn.
Ọkọ mi.
Mommy.
Gbogbo ìgbà tí fóònù ẹ bá ti ring, tó bá ti gbé fóònù, ìfẹ́ mi, ìfẹ́ mi ṣáá ni. Ṣé ti tó nìyẹn?
No, it's not Tito.
Ẹ táwa ni?
Ah, mo ti sọ fún yín pé kò sí ọ̀kan láàrin mi àti Tito, pé childhood friend lè máa tẹ̀ jẹ́.
No, no, don't say that. Ah, ìrí tí mo rí Tito, she loves you like she's crazy about you.
Sister, ṣe mọ nǹkan, Sister Tito wọ́n máa like mi o. In fact, wọ́n máa ra nǹkan fún mi, wọ́n jẹ́ kí n ní feelings pé mi kì í ṣe family yín.
Shut up your mouth, please.
Be nice.
Ah, má harsh now. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Èyí tó ti tó àti èyí tí ò ti tó ṣáà wá mọ̀ mí. Ṣé kò tí tásìkò tó máa mọ ìyá ọkọ ẹ̀ ni?
Mommy, very soon ẹ máa mọ̀, ẹ má worry.
Wo sórí sùn yìí jẹ́ kó jẹ́ ọ̀la.
Mo ti gbọ́. Ó ní láti lọ change.
Ẹ post, mommy.
So I'm coming. Mo fẹ́ lọ rí Fẹ́mi.
I can't wait to see mommy. I can't wait to see you.
Àmì náà lè wait o, ijó ẹ̀ mo ní interest.
Yeah, mommy.
Ah, ó ga jù.
No, mommy, you are the best.
Hold on, I'm coming.
Good afternoon.
Morning.
Excuse me.
Oh, my bad. Good afternoon.
Oh, it's all right. Mo ń béèrè Tókẹ́.
You mean my mom?
Oh, ìwọ ló Kìkì.
Ah, báwo ló ṣe mọ orúkọ mi?
Oh, your mom told me about you.
Jọ, ta ni ẹ, by the way?
Well, orúkọ mi ni Majek. So your mom fiancé.
Ah, fiancé mommy mi?
Yes.
Ah. Jókòó sí ibà náà.
Okay.
Mọ́mì, ẹ lálejò. Mọ́mì, èèyàn kan béèrè yín. Okay.
Ah, ọkọ mi.
Oh, darling. How are you?
How are you, sweetie?
I'm fine.
Ṣàlàáfíà ló wà?
Yeah, I'm fine.
Sit down.
Okay.
Báwo ni ìfẹ́ jíjẹ mímu?
Oh, mo ti wà okay.
Whatever you want, tell me.
Mo wà okay.
Ẹ bọ̀gbà tí mo pè é lẹ́ẹ̀kan, bó sàn bíi pé ibi tó wà jìnnà. Báwo ló ṣe wáyé tètè rí báyìí?
Ah no, ilé ni mo wà. Kódà èmi àti mọ́mì gan la jọ ń sọ̀rọ̀ tí kọ́lẹ̀ fi wọlé.
Ṣé wọ́n wà okay?
Àlàáfíà ni wọ́n wà. Ṣé ọmọ ẹ ló wá ṣílẹ̀kùn fún mi?
Oh, Okiki? Yes, she's my daughter.
Wow. Ó rẹwà gẹ́gẹ́ bí ìwọ.
Ó ṣé gan ni. Ẹ so kí ló máa jẹ, kí ló máa mu? Anything you want, just name it.
Ah, mo ti jẹun kí tó kúrò nílé, so I'm very very fine.
Are you sure?
Yes, I am. Tókẹ́. Mo rò pé ó ti tó time tó máa rí mọ́mì.
Are you sure?
Yes, because every time ló máa fi ń kọrin sí mi létí, tó wọ́n máa sọ fún mi pé kí n mú ìyàwó wálé, kí n mú ìyàwó wálé.
But I'm scared o. Tí n bá lọ débẹ̀ tó bá lọ ń feel bíi pé bákan kan.
You don't have to be scared. Ṣebí èmi mo nìyá mi. Ọ̀rọ̀ tí má dẹ̀ sọ fún ọ, òun náà máa gbọ́ sí mi lẹ́nu. So, o ò ní problem.
Okay, darling, tó bá sọ bẹ́ẹ̀.
Okay.
But I insist, òun láti jẹun kó tó kúrò níbí.
Ah, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. O love me.
Yes, I do. I truly love you. In fact, mi ì mọ bó ṣe bẹ̀rẹ̀. Kò tiẹ̀ yé mi. Mi kò tiẹ̀ mọ bó ṣe bẹ̀rẹ̀. Mo kàn ṣáà mọ̀ pé mo love ẹ ni. I love you. And I know you love me in return.
Tito.
Yes, darling.
I never promised you love right from day one. Me love ẹ.
Jake, I know a childhood friend. Bóyá torí ẹ̀ náà ni love yẹn ṣe sáré grow in me. Please love me. I love you so much. Ọmọ pa ti ṣe so many things together. Mo fẹ́ kó ro gbogbo yẹn. I just want you to love me, please.
Mo ti lẹ́yìn tí mo fẹ́ fẹ́.
Jake. My Jake. I love you. I truly love you. My Jake, please. Má sọ fún mi pé o love me. At least o mọ everything nípa mi. Ó mọ̀ pé mi ò níyàn kankan tí mò ń fẹ́ presently. And àwọn words tó máa ń sọ fún mi, bóyá òun ló kó sí mi lórí tí mo ṣe love ẹ ni. 'Cause each time tó bá rí mi ló máa ń sọ fún mi pé o ò lè stand mi láti máa bọ́kùnrin mi sọ̀rọ̀. So please, bóyá nǹkan tó jẹ́ kí love yẹn sáré grow nìyẹn. Just love me back, please. Just love me.
Tito.
Yes, darling.
But it's not gonna work.
I have someone I really want to get married to. Ṣorí, mo mọ̀ pé o ti try for me láti lè pẹpẹ. Ìkan tó bá wù tó bá fẹ́, just mention it, I'm gonna do it for you. You know I'm capable.
Majek, I want your love. I want you to love me. I love you so much. Please
But that's not gonna be possible.
Let it be, please.
No.
Majek, ṣé nǹkan tó máa ń rí lára àwọn obìnrin, ṣé o rí anyone nínú mi ni? Please, I love you. Please, I'm good. I know how to cook. I know how to love. I know how to satisfy my man. Please, just love me. Just love me.
Tito.
Yes.
Mo mọ̀ pé ó dá lọ́mọbìnrin. Ó dẹ̀ rẹwà gidi. Ó pé lọ́mọbìnrin. Mi sọ pé bóyá ó pé àbí ó rẹwà. Kódà ó rẹwà ju àwọn èèyàn tẹ́pẹ́ tí mo ti ń rí lọ. But the person I'm also in love with have the same thing. I'm sorry, please.
Majek, please. Please, Majek, just love me. Just love me. Show me love. Hug me. Love me. Love me.
Mummy, ẹ kú jókòó. Mummy, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni.
Mo ń gbọ́ ẹ.
Mo ti fẹ́ bá yín sọ tẹ́lẹ̀, but ọkàn mi ń fò. Guy tó wá the other time yẹn, ṣé òótọ́ ni nǹkan tó sọ?
Òkìkí, when did you lack your respect? Kí ló mean by guy? Not even uncle.
I'm sorry, ma. Ṣé òótọ́ ni ọ̀rọ̀ tí uncle tó wá lọ́jọ́ yẹn sọ?
Òótọ́ ló sọ. He's my sweetheart. Òun mo fẹ́ fẹ́.
Oh, mommy. But mommy, that guy is just too young. Ẹgbẹ́ ìyẹlẹyẹ ń wọ́tọ̀ now. He's about my age. Ó ti kéré jù.
Sweetheart, mo understand ẹ. But it is not in my own philosophy of life. Age is just a number, it's not love. I love him and he loves me. That's the point here.
Mommy.
Okiki, no buts. I need you to get used to his face. So mo máa rí i around me by. And moreover, ṣé bí òun ló ní kí n lọ marry now?
Mommy, yes, mo ní kẹ́ lọ marry. But bọ̀bọ́ yẹn ò lè ṣe daddy mi now. He can't even be my stepdad. Mi ò tiẹ̀ lè imagine kí irú yẹn máa control mi. Kò lè work.
Let's drop this, like now. This conversation is over. And that is the end of this topic.
Mummy, kò dáa, mommy. Mommy, bọ̀bọ́ yẹn kéré o. Ó kéré gan-an.
But kí ni problem ẹ̀ náà, sọ fún mi? Ó dẹ̀ ń sunkún. Ah, mo mọ orí ẹ̀ tí mo ní now. Tó bá ní reason o lè máa sunkún. Tell me, what is the problem?
See, I finally lost Majek. Majek is gone. I can never have him to myself again.
But it's all. Tí Majek bá lọ, ìyẹn ni pé kó má rí another guy now. There are a lot of guys out there. As in, you can still find someone better than him. So please stop crying, please.
No, I can't. There's no one like him. I love him. I love him. I don't believe Majek can do this to me. I don't believe pé he truly loves me. Bó ṣe máa ń sọ fún mi pé òun ò lè stand kọkùnrin mi máa bá mi sọ̀rọ̀. Never knew he was deceiving me all this while.
Má bínú. Ṣó ti gbọ́? Look at me. I know how you feel.
You don't.
I know how you feel.
No.
I'm sure he can still change his mind. So please stop crying. Ó ti tó.
I pray and hope he changes. I pray, I pray.
Oh, God. It's okay. It's okay. Stop crying. Uh-uh. Okay. Just look at me, please. It's okay. Look at me.
I cannot look at you. I want to see Majek. I need Majek, not you. I want to see Majek. I love Majek.
It's okay. Sorry, it's okay. It's okay. I'm sorry, okay. I'm sorry. I'm sorry. It's okay. Okay?
Oh, thank you.
So much.
I love you too.
Thank you.
So sweet. I can't do without you.
Majek, I love you. Oh, Majek, you're so sweet. Ah, ah. Oh, Majek, Majek. Majek, báwo? Báwo mo ṣe ń feel báyìí? Kí ló dé tí mo ṣe ń fi Majek lálàá? Ah, Mom, this is very strange o. Irú kí ni mo wá kóra mi sí báyìí? Tí mo ti bá gbọ́, tèmi mà ti bá mi nìyẹn. But you wake up, wake up, wake up from your slumber. Don't do this. Eh?
Not possible. Ọlọ́run ní jẹ́. Níta ká òṣì dànù. It's not possible.
Kílẹ̀ yìí o, kílẹ̀ yìí o, kí ló jọ? Ayé tẹnu ayé dúnú, ọ̀wẹ́ kẹrẹpẹtẹ, àbámọ̀ ọ̀la ni.
Ṣé ẹ bínú pé apẹ́ ká tó yọjú sí yín?
Rárá mà.
Ẹ pẹ̀lẹ́. Ọmọ yín dà? Ó tiẹ̀ yé mi. Ẹ mọ̀ pé àwa ìyá báyìí, ẹ̀rù máa ń bà wá pé ibi tí ọmọ wa bá ń lọ, ká kọ́kọ́ débẹ̀ wò, ká wo bẹ̀ bó ṣe rí, ká tó sọ wípé okay o, ìwọ máa lọ. I understand. Nǹkan tó yẹ kí good mother máa ṣe náà lẹ́yìn náà ń ṣe. Ìyàwó mi dà, ibo lọmọ yín wà?
Mọ́mí, Tókẹ́ ti máa ń sọ̀rọ̀ fún yín lélẹ́yìí, ìyàwó mi tí mo fẹ́ fẹ́ sílẹ̀. Tó máa ń pè mí every time, tó máa fi ń béèrè pé who is my love, who is my love, who is my love. She's the one that actually told you about me.
Ẹ jọ̀ọ́ ìyá wa, tá bá ní ká mú ní méní méjì, ẹ ti tó ọmọ ọdún mélòó?
Actually, mi ò really dàgbà púpọ̀ náà.
Okay.
Last month ni mo pé 46, àbí, sweetheart? Sweetheart.
Yes, baby.
Yeah, last month.
46. Ẹ dẹ̀ ní ẹ̀yin nìyàwó ọmọ mi. Ọdún 2 péré ni mo gbà lọ́wọ́ yín. Ẹ́ bẹ́ẹ̀ ni kí ni? Ẹ ní kú rè.
Ẹ ní kú re. Tẹ́ bá tún wá kú re, ẹ ní sùn re.
Will you keep short? Wọ́n sọ̀rọ̀, wọn náà ń dá sí. Ẹ ò bóyá rí.
Will you shut up and let me talk? What is wrong with you? Ẹ jọ̀ọ́ ìyá wa, ká tiẹ̀ gbà wípé òun ọmọ kékeré ni, kò lọ́gbọ́n lórí. Ẹ̀yin kọ́ bẹ ṣe dàgbà tó, ìṣe inú yín pò pọ̀ ni? Àbí ẹ mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́ rárá? Ẹ rí i pé ẹ wà compatible ni. Ká tiẹ̀ gbà pé òun ò tiẹ̀ rí ọmọdé bíi tiẹ̀ fẹ́. Ẹ̀yin kọ́ ẹ rí i pé ẹ match rárá. Bẹ́ẹ̀ ṣe wo, he's just 24 years old. 22 ni àbúrò ẹ̀. So without any stress rárá, ká má tiẹ̀ fàágùn, ẹ lè bí lọ́mọ. Ṣé yóò ṣàbíamọ rí ni? Ṣé yóò bímọ rí ni? Ṣé fẹ́ bá yé ọmọ mi jẹ́ ni? 46? Wo, o tí ì níyàwó kankan fẹ́. You cannot marry her. She's too old.
Mommy, age is just a number. I'm very, very fine with her age.
You can't marry her. Ṣé pé ìyá ẹ̀ ló fẹ́ máa fẹ́ ni? Àbúrò àwọn ló ń bá mi sọ yìí? What? Ojú tí mo di. Both of you get out of my house. Ah ah. 46. And I'm just 46 years old. Kò ní cool fẹ́ yín méjèèjì. Ẹ kó ṣí bọ́tà jọ.
Yo, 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 yo.
Look at her. Ojú ò tiẹ̀ tì rárá. Ọmọ inú ẹ̀ ló fẹ́ fẹ́.
Shame on you. Ah! Shame on you. You want to go and marry grandma?
What is it?
Kò yẹ kẹ́ ṣe irú kan tẹ́ ṣe yẹn náà, ẹ dẹ̀ dédé lé bẹ́ẹ̀ síta bẹ́ẹ̀ yẹn.
Are you out of your mind at all? Mo náà lè fẹ́ arúgbó ló gbọ́ bá mi lé. It is not possible, ò lè fẹ́ rárá ni.
That is the person I want to marry. I already told you, Mom.
Ò lè fẹ́. Mo Take that thing out of my house.
Òun ni mo fẹ́ fẹ́.
Kó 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 tí bàtà fún mi. Lọ má arúgbó wá, grandma, ó lọ ti níyàwó, ojú òtí ẹ. Ṣé kò táwọn ẹgbẹ́ ń gbé nìyẹn?
Mọ́mí, kò yẹ kẹ́ ẹ ro age rárá o. Nàìjíríà náà ni gbogbo orúkọ báyìí ti ń ṣẹlẹ̀. Tẹ́ bá dá abroad ń sìn.
Gbé sí ní dáhùn ìjọba Hey, Mommy.
Abroad.
Tóyìn, ṣé òun wò mí rọ̀ ni?
Mommy, your son has started drinking. In fact, he has joined bad gang. Mom, apart from that, ṣé rí woman yẹn? I don't think she's that 40 that she says she is. Ọmọ wa bóyá bí 56. Ah, ṣé rí bó ṣe rí ni?
Èmi náà wò, èmi náà wò pé ó ti kó. Can you imagine?
Mommy, influence of bad gang lélẹ́yìí o. Ah, hey.
Grandma mà ló gbọ́ alẹ́ wa ká mi mọ́lẹ̀.
No, I need prayers o. I mean, he needs prayers. Serious prayers.
Ó dẹ̀ ti sọ pé, "Mummy, I love her. I want to marry her." Can you? Ah, Ọlọ́run ṣàánú mi o, Ọlọ́run ṣàánú mi o.
Ibo ni kí n ti bẹ̀rẹ̀?
Tókẹ́, má bínú sọ̀rọ̀ tí mummy sọ fún ẹ. I'm very, very sorry. Please, I'm very, very sorry. Mo mọ̀ pé kò sẹ́yìn tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún tí ò ní bínú. I know you have the right to get angry, but just think about the love we share with each other.
Majek, ó kàn wà sorry, wà sorry ni. Ìwé mi àti ẹ mọ̀ pé kíní yìí ò lè work. Kò lè work. Àlá tí ò lè ṣẹ ni ìwọ náà gbọ́ tí yẹ ẹ̀ ń sọ pé mi ò lè fẹ́ ẹ. Ọmọ wo sórí nǹkan tó wà láàrin wa, jẹ́ ká gbàgbé ẹ̀. Jẹ́ ká gbàgbé ẹ̀, jẹ́ ká bá wá nǹkan mi ṣe. Kò lè work, please. Let's just forget about it.
Please, I'm sorry. Please. Ro ìfẹ́ tó wà láàrin èmi àti ẹ. Please. Má worry, màá bá mummy sọ̀rọ̀. Wọ́n máa gbọ́rọ̀ sí mi lẹ́nu. Just give me a little time to talk to my mom. Please. Ṣó ti gbọ́?
Are you sure?
Of course. I'm very, very sure. Wọ́n máa gbọ́. Má bínú. Yeah, smile. Come on, smile for me.
That was too huge now.
I'm sorry.
Ọ̀tún sọ yẹn ti pọ̀ jù.
I'm sorry. You know I love you so much.
I love you too.
Even tó bá yẹ dípò tí mo fi ń drive wá bá ilé gan-an, díẹ̀ ló kù tí n bá last dent.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ jẹ́ kí n bá a lọ. Òun ni mo fẹ́ràn lọ́kàn mi ooo.
Mummy, kí lẹ tún fẹ́? Kí ni nǹkan tẹ́ fẹ́?
Mo ti sọ fún yín pé Tókẹ́ ni mo fẹ́ fẹ́, ẹ̀ ẹ̀ gbà sí mi lẹ́nu. Ṣé kàn mí wà ní díẹ̀ ni? Tí kàn mí bá wà ní díẹ̀, kẹ́ sọ fún mi náà.
Are you out of your mind? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ìgbà ni wà pálapàla yìí bẹ̀rẹ̀ náà. Ṣó ti gbàgbé pé èmi ni mo bí ẹ sáyé ni? Ṣé màá rí kòtò lẹ̀ máa ní kókó sí ni? Mo sọ fún mi pé o ò lè fẹ́. And you cannot marry her. O dẹ̀ insist fún mi pé o máa fẹ́. Are you out of what is wrong with you? O ò lè ronú ni.
I'm sorry, Mom. She's really the one I want to marry. Mo ti sọ fún yín nípa ìtẹ́lẹ̀ pé òun ni mo fẹ́ fẹ́. Mo love Tókẹ́.
O love Tókẹ́ àbí?
Yes, Mom.
Ṣé Tókẹ́ yìí ó ti bímọ àbí kò ti bímọ?
Ó ti bímọ rí.
Ọmọ ọdún mélòó lọmọ tó bí?
22 years old ni.
22?
Yes.
Tó túmọ̀ sí wípé o gba 2 years lọ́wọ́ ẹ̀. Bébí ṣe gba 2 years lọ́wọ́ ìyá tiẹ̀ tí wọ́n sọ pé o fẹ́ fẹ́. And that is to say that pé Tókẹ́ o, ó tó bí ẹ lọ́mọ.
Mommy, kò mean anything.
Are you crazy? Ṣé gbogbo jeans tó ń wọ̀ tó fi ń fúnra ẹ̀ ní packaging ló fi pé ó right fẹ́ láti fẹ́? Wo, èmi ti wá rí dájú pé oògùn tó sàṣì ẹ̀ ó mú ẹ. Oògùn yẹn ò lè mú kò lè mú gbogbo wa papọ̀. Mo náà lè fẹ́ yàn. It's gonna be over my dead body ló máa fẹ́ Tókẹ́ ẹ̀ tó ń sọ yìí. It is not possible. You cannot marry her.
Mommy, please just try to.
Shut up! Really, you can marry her. What nonsense!
Ẹ lè gbowó ọwọ́ mi, mi ò ríro. Ẹ lè gbaṣẹ́ tẹ fún mi, kò kàn mí. Tó bá kọ̀rọ̀ fẹ́ mi kò rọrùn. Àkàtà lèmi, akitì lòún. Tanú gbàkàtà lọ́wọ́ akitì kò lè rọ́gbọ́. I love you with all my
Bẹ́ẹ̀ kọ́ nìyí. Ibo ló ń lọ? Where you going?
Mommy, ibi tí mo lọ ò kàn yín. Mo lè lọ sẹ́niwẹ̀ tó bá wù mí.
Kí ló bí ìpè ibi tó ń lọ ọkàn?
Ìgbà tẹ́ fẹ́ gbọ́ sí mi lẹ́nu, mo sọ fún pé èèyàn tí mo fẹ́ fẹ́ ní ẹ̀ẹ́dẹ̀ gbọ́.
So lórí ọ̀rọ̀ yín ló ṣì wà?
Bẹ́ẹ̀ni.
Èmi náà dẹ̀ sọ fún wípé o ò lè fẹ́ arúgbó yẹn rárá, bí o lè gbà. It is impossible. You won't, you can't.
Mommy, that is the person I love and she's the one I'm going to marry.
What are you What are you saying?
There is nothing anybody can do about it.
Majek, Ṣé mọ́mí ló ń bá sọ tó ń pariwo mọ́ tó ń pariwo mọ́ abẹ́ ẹ̀? Ṣé o fẹ́ nà wọ́n ni?
Can you just keep short? Ta ló fẹ́ nu ẹ sọ̀rọ̀? O fẹ́ kí fún ẹ blow lójú àbí? Kí n bá ọgbẹ́ fáńgẹ́ ẹ jẹ́.
Àwọn òbí ẹ̀dá wọn ò bí ẹ̀dá wá ṣó ń dì ẹ́ ni? Kí ni problem ẹ? Wo wo wo, má jẹ́ kó dùn mí. Tó bá yẹ pé lóòótọ́ èmi ni mo bí ẹ, tó bá yẹ pé lóòótọ́ ni pé ọmú mi ló mu, mo ń paláṣẹ fún ẹ ní wákàtí pé kókó gbẹ̀rù kó wálé fún mi. Ah!
Mommy, I'm sorry, but there is nothing anyone can do about it. I have decided to go. I have decided.
You are not going nowhere.
I am going.
Tóyìn, gbé bàgbọ́ wọlé fún mi.
Gbé bá gẹ́lẹ́ jọ. Ó dà kó fẹ́ kí n fọ́ ẹ nímú.
Ah, mọ́mì kan ló ní kí mọ́mì kan ló ní kí n gbé ni.
Kí ló ti porúkọ ẹ ní tùjú yọ?
Olóhùn rí ọba yìí.
Ọkọ mi wo ebi ẹ̀dá ló ṣí géètì. Kọ́fẹ́ la ṣí.
Tó bá bí ẹ wo ṣé gẹ́ẹ̀tì fún mi.
Ẹbí máa ṣí yẹ kí mẹ́fẹ́ ṣe bẹ́ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ ṣí géètì ẹ̀ ní máa fẹ́ ní bàbá jídò gbé ẹ ní géètì ẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣí un.
Ẹ láyé láyé.
Ó yá, má ṣí tèmi wá gbọ́ yìí.
Tó bá bí ẹ dáa máa ṣí gẹ̀ẹ́tì wàá rí kan tí máa ṣe fún ẹ sìn. Wàá rí kan tí máa ṣe fún ẹ sìn.
Bẹ́ẹ̀ la ṣí wẹ́n gbọ́ màmá ẹ̀ tó mi.
Wait, ẹ gbọ́dọ̀ ṣí gate.
Fẹ́ lọ ṣí.
Ṣé wàá ló sanwó oṣù fún ara rẹ̀? Àbí mọ́mí ló sanwó oṣù fún ẹ? Èmi mò ń sanwó oṣù fún ẹ yá lọ sí ìsìn.
Kò fọ́lò.
Ó gbọ́dọ̀ ṣí gate o, ó gbọ́dọ̀ kò ní ṣí gate yẹn.
Wọ́n gbọ́dọ̀ ṣí un. Má ṣí pé gbọ́dọ̀ ṣí géètì ẹ̀ mo fẹ́ mọ̀ nǹkan ṣe.
Eye eye mo ti gbọ́.
Wọ́n síbẹ̀ gbọ́dọ̀ ṣí.
Mo ṣe òye.
Ó yá, wá bà.
Mommy said she no go anywhere.
Leave him alone, leave him alone.
Mommy said she no go.
Ṣé ìwà ni wọ́n gbà jáde? Kí ni?
Ọ̀gá ẹ̀jẹ̀ àwọn ìsáyẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ o. Mo kó ajé lánàá o. Mo lọ pa mi bẹ́ẹ̀ yóò yẹ wọ́n ìyá yẹn bẹ́ẹ̀ yóò yẹ wọ́n ìyá yẹn bẹ́ẹ̀ yóò yẹ wọ́n.
Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi, kí ló ṣe é? Kí ni? Ẹ gbà mí. Kí ló ṣẹlẹ̀? Mo dáràn. Ẹ mo gbé, kí ni mo fẹ́ mú? Kí ni mo fẹ́ ṣe? Tẹ̀tẹ̀ lóru yìí torí Ọlọ́run. Kí ni? Kí ló ṣe é?
Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, wá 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 wá. Bọ̀dá mi, ó ti ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ ọjọ́ kìíní àná tẹ́ ẹ sọ, má jẹ́ kó dùn mí, má jẹ́ kí ó ti wọ̀.
Kí ló dé?
Tẹ bá rí ibẹ̀ tó wà lẹ́nu ọ̀tọ̀ yìí, hospital dẹ̀ ló wà, kò gbádùn rárá. Tẹ bá rí bó ṣe rí, wọn àwọn kòkó sí kì í ṣe ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún wa lọ́jọ́ sí ọjọ́ kìíní àná ló ń ṣẹlẹ̀ yìí.
Irú àìsàn wo ló mi ṣe?
Bọ̀dá mi, kò sẹ́nibọ̀dì tó yẹ. Dókítà ní kò yé òun, ẹnibọ̀dì kò yá òun, kò sẹ́nibọ̀dì.
Ọmọ ènìyàn pé pẹ̀lú bí mo ṣe advice rẹ̀ tó ní ọjọ́ ni ó tún ṣe padà lámì gbé lọ́dọ̀ obìnrin nìna.
Bọ̀dá mi, mi kọ́ wa lè sọ fún yín ni bó ṣe kúrò mi jọ yẹn, ibẹ̀ ló tún padà sí.
Bọ́ọ̀sì kan ayé á sọ fún mi nìna lọ́dẹ̀ ti kàn ayé náà lọ́ọ́ ti ba ayé rẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Nígbà mo fi gbogbo agbára kí mo bá yín sọ̀rọ̀ kí mo rẹ̀ pàṣẹ kó kí mo yẹ kí ẹ bá tún jẹ́ pé padà sọ́dọ̀ obìnrin ni ọmọ yìí obìnrin ni mi lu ẹ́ sì gírẹ̀ ni ó ti mi jáde rẹ ni ikú ikú rẹ̀ ikú dé màá jẹ́ kí ó dọ̀run ikú ni.
Bọ̀dá mi, wá, kí ló ṣe yín?
Kọ́ ọba àti mi gbọ́ yóò di gbére nígbà mo ti advice ní kẹ́tẹ̀ gbọ́ ni ó ti tán á kú ní gbẹ̀yìngbẹ̀yìn.
Ẹ wá lórí ikú tẹ wá ń kọ pé kú di kí ni gbogbo ilé tó lọ? Ṣé mo wá lè wá, ṣé mo tún fún yín pé màá tẹ́kẹ̀ kú ni? Kí ni problem yín náà, bọ̀dá mi?
Mo sọ rí kí àgbàlagbà bá mi bá yín sọ̀rọ̀ ẹ máa ròyìn ẹnu rí àrùn lásán ni. Ẹ mọ̀ yí pé òun kí àgbàlagbà ó kojú rẹ̀ fi jẹ̀kọ̀tò ó òun lọmọ kékeré ọmọ kékeré bá tẹ́lẹ̀ sí ẹ̀kọ́ bẹ́ẹ̀ ojú rẹ̀ àfọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ọ̀nyá dẹ́rẹ́ ògùn mo ṣe mí oṣùrà rẹ̀ lọ́jọ́ ni mo ti mọ̀ yín sẹ́tì àlá rẹ̀. Òun ni mo ṣe mí fòwe sọ fún yín pé mo pàṣẹ fún ni òwe ṣe mo kàn sọ lásán o. Mo ní mo pàṣẹ fún ni ó dẹ́kọ̀ ẹ gbé ìgbọ̀rọ̀ sí mi lẹ́nu yẹnu mímí rùn.
Bọ̀dá mi, ṣó máa kú ni?
Mo ti yé yọ̀bẹ lẹ́nu. Next kọ́ bá fún lọ́jọ́ mẹ́ta síbẹ̀ ni àpọ̀jẹ̀ ni pọ̀ sàmúnàgbá yìí rẹ̀ ni ìgbìmọ̀ mi yá advice ni ó yẹ kí wọ́n ti ọ̀dà Sáni.
Mo ṣe lọ́dọ̀ dà.
Sọ̀rí pé olóòní ọ̀rẹ́ ó ṣe ọ̀rẹ́ ni ọmọ sọ̀rọ̀ ọmọkùnrin kó bá ti àlàyé kégbà tí yé fọ ọ̀rẹ́ mi jèjì kẹsùn sẹ́ kẹfẹ́ obìnrin kọ́dà kẹ́nà kó olórí burúkú ni wọ́n gbẹ rúkú ẹ̀ pa wọ́n gbẹ̀yìn rẹ ni.
Kò burú. Ọlọ́run bá mi kọ́ yọ, bọ̀dá mi.
Kọ́ ọba tèmi bọ́ sọ̀rọ̀ kọ́ ọba tèmi gbọ́ ayé rẹ̀ á máa dáa sí ni.
Àmín, àmín, àmín.
Sórí ibi tí ìwọ ọmọ olórí burúkú ìbá yí ọmọ mi dé. Ẹ́ ah, kí ló fi ṣọmọ mi? Wo tí ara ọmọ mi ò bá yá, mo ní tí ara ọmọ mi ò bá yá, ò ní kúrò mi báyìí. Mọ̀kànjú ọlọ́mọdé sọ fún ẹ títí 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 tí mo ní kó má fẹ́ wèrè yìí, àmọ́ ò gbọ́ sí mi lẹ́nu. Ṣé mo ti fẹ́ pa á fún mi àbí? Ó ti fẹ́ pa á fún mi. Ó wá mọ̀ lọ lé mi. Ó wá gbọ́ abá mi pé kémi gba nǹkan mi o lẹ́yìn ìgbà tó ti díjẹ tán. Ẹ́
Mo ṣe jọ́ mi, mo sọ pé kó máa bọ̀, òun ló yarí mọ́ mi lọ́wọ́ pé òun ò wá.
ó ní kó máa bọ̀. Ìgbà tó ní kó máa bọ̀ tó sọ pé òun ò wá, ṣé òun ọmọ náà bíbà yìí ni? Ṣé ọmọ náà lé mi ni? Ó ṣe máa gbé bọ̀ lé mi fún mi. Kí ló dé ìgbà tó máa rí báyìí kí ló tó gbé lọ sí hospital? Tó dé mọ́lé tó ṣe wá gbé wá bá mi.
Mo gbé lọ sí hospital.
Nígbà tí mo dé hospital, doctor sọ pé kò sí nǹkan tó ń ṣe, báwọn ti check gbogbo ara ẹ̀, pé medically he is fine. Ẹ̀rù tó bẹ̀ mí ló jẹ́ kí mi tọ̀ àwọn àgbàlagbà lọ tó wá sọ fún mi pé ọ̀rẹ́ ò kì í ṣọ̀rọ̀ hospital. Mo ṣe ní kí n máa gbé bọ̀ lọ́dọ̀ yín.
Ẹ̀yin wo ṣe jẹ́wọ́ nǹkan tó fi ṣe? Ó ṣe jẹ́wọ́ kó máa gbọ́ abẹ́ mi. Ṣọ́nà èmi ni mò ń tọ́jú mọ́lé kiri ni? Èmi nìyá jẹ́ àbí? Èmi mọ̀ lé ológun. Kàràkì, mo ní kó sọ nǹkan tó fi ṣe ọmọ mi. Sọ nǹkan tó fi ṣe ọmọ mi fún mi. Kí n mọ bí sí máa sáré sí. Wo jẹ́ kí n sọ fún ẹ tó kẹ́. Tí ìkọ̀kọ̀ bá ṣe ọmọ mi, tí ìkọ̀kọ̀ bá ṣe ọmọ mi, gbogbo ọmọ tí ìwọ tó kẹ́ tó bí, ò ní jèrè wọ̀, ò ní jèrè wọ̀ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n máa ṣọ́kú báyìí ni, ò ní jèrè wọ̀ ṣùgbọ́n. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kí ló tún dúró dè? Kí ló tún fẹ́ ṣe? Ṣo fẹ́ pa ní mission ẹ̀ ń bíbá yìí ni? Kò ṣe kúrò lẹ́mi jọ! Jáde! Ó ti dígbẹ́ àbí ó ti kìnnì tó bá sọ òkùnkọ́ bẹ́ẹ̀ jáde wọnú lẹ́mi. Mọ́kànjọ́lá, pẹ̀lẹ́ ọkọ mi. Ẹ́ báyìí kí ló fẹ́ fi ṣe? Ẹ́ ayé mi ó, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ ọkọ mi. Gbà, mo ń bọ̀, báyìí, báyìí dá, báyìí.
Ìbà ó ìbà, ìbà ó ìbà, ìbà, ìbà kọ́dá ayé lónìí o, mojúbà o, ìbà ṣẹ̀dá, ìbà tẹ́lẹ̀wọ́, ìbà pẹ̀tẹ̀ ẹsẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tí òun tó fi débi pọ́npọ́ tán, ìbẹ̀ ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìgà, apanimọ̀ àágún, olókìkí òru, ẹ̀yin akọ́mọ nífà ojú àlá, mo rí bá yín o, ẹ̀yin ẹyẹ dúdú tí finú gbó dúdú sọlá, mo rí bá yín o, ìbà o ìbà. Ìyá wa, ìyàwó, mo bá ń dúpẹ́ tọmọ yìí sì ní làákàyè tọpọlọ wà lórí rẹ̀ àti máa àpèjúwe ilé ọ̀dọ̀ mi. Bí bẹ́ẹ̀ kọ́ ni, àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin, ẹ̀pà ò sì ní bóró mọ́. Ìwọ ni mo kọ́kọ́ kí o kú ọ̀rọ̀ ọmọ ìyá mi.
Ẹ ṣeun bàbá.
Ìsọ̀mọ́ jìnnà fún ọjẹ́. Ìyàwó, ìwọ náà kú ọ̀rọ̀ ọkọ rẹ o. Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà. Ìyá mi, èmi ni mo ní kí ìyá má jẹ́ ó dùn mí kó ránṣẹ́ pè wá àtọmọ rẹ, torí mo bá yín ní gbólóhùn, torí n tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó kàǹkà, ó sì ní í ṣe pẹ̀lẹ́yìn méjèèjì.
Bàbá, ẹ ráyè mi lóde. Mo dẹ̀ kìlọ̀ fún ọmọ mi pé kó ṣọ́ra ẹ̀, kó má kó tí páńpẹ́ obìnrin èṣù yìí. Àmọ́ ṣe ló fà akẹ́kọ̀ọ́ rí o. Ṣé wàá rí nǹkan tí obìnrin èṣù yìí ṣe sọ́mọ mi báyìí? Bàbá, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, máa wò mí ràn. Ẹ ṣàánú mi.
Ọ̀dà òkú ọ̀rọ̀ ọmọ, ṣùgbọ́n tí ò yí ọ ń bẹ̀ ọ̀pọ̀ ju tó yí ọ lọ ìyá mi. Ọ̀rọ̀ yìí arábìnrin tó ń wò yìí, òun ọmọ ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ rẹ̀, kò ní nǹkan kan ṣe o. Ọmọbìnrin tó jókòó tì í ni kó ṣàlàyé tó wà láàárín àwọn méjèèjì fún gbogbo ayé.
Ẹ wo bàbá, ọmọ mi lélẹ́yìí, èmi ni mo wà involved nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọkọ mi ló sick, kí ló ṣe kọ́ mọ́ mi?
Gbé gbogbo ẹnu sàn o, like mother like daughter. Wọ́n lọ́mọ ẹ jalè, oní kò jalè, kí ló wá dé tó gbọ́ ọmọ ẹran jó? Bàbá, ẹ jọ̀ọ́, mò ń gbọ́ tí yín jàre.
Ẹ rí, fúnra ọlọ́kùn ní fẹnu ara rẹ̀ pekú, òun ní kẹjọ ṣàlàyé tó wà láàárín àwọn méjèèjì fún un.
Mummy, mi kọ́, mi mọ nǹkan kan. Ọ̀rẹ́ mi Franca ló fún mi ní powder pé kí n fi pa ojú mi. Pé tí bá fi pa ojú mi pé mi àti wọn máa lájọṣepọ̀. I didn't mean any harm. Majek, Majek, ó tiẹ̀ wá ń bẹ̀yẹn látẹ̀kan, ó tiẹ̀ kí mi pẹ̀lẹ́ àbí pé kí n kú jókòó.
Kí ló tẹ̀ máa ń ṣe náà, Kìkì? Mo ti warn ẹ times without number pé kò lè ṣe ọkàn tó lè ṣe láàárín màtí ẹ. Kí ló ń ṣe ẹ? Ṣé o mọ̀ ẹ́ pọkọ̀ ìyá ẹ ni mo jẹ́ ni?
Ó fi yẹn lè jàre, ìgbà tó wá jẹ́ kọ́ ọmọ sí mi nǹkan ṣé ìyẹn mi ni. I love you. Mo dẹ̀ mọ̀ pé wọn náà mọ̀ bẹ́ẹ̀. Okay, Mo gbà pé a lè fẹ́ra wa, a lè ṣe relationship o. A lè máa yọ̀ra wa jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. You mean now? Mom sí ò ní láti mọ̀.
Ká máa yọra wa jẹ.
Yes.
So, òun tọ́ láti sọ fún mi pé tí bá fún ẹ sì wá gbà.
Of course, máa hàn now.
Ibo ló máa fi sí?
Ah, right place, of course.
Ìkan tí ìyá ẹ̀ ń jẹ, òun ló fẹ́ jẹ.
No, bọ́ fi yẹn lẹ̀ jọ, kò bad.
O ti sẹ́wọ̀n.
Oh, Majek, why now? Mi ò ya wèrè, mo mọ nǹkan tí mò ń ṣe now. Kí ló máa ṣe bọ̀bọ́ yìí náà? Mo fojú sọ, mo fi gbogbo ara sọ fún bọ̀, kò wò mí náà. Màá ní láti wá wọ̀rọ̀ kan fi ṣàdá o. Mi ò kò lè máa lọ báyìí now. Mumsy kò ń gbádùn, mumsy ń jẹ gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni mo ń gbọ́. Ṣé all right?
Kókókókó gbọ́ kó lára mi. Kí ló ń ṣe ẹ náà? Are you out of your senses? Get out of here, please.
Má bínú. Má bínú, owó ẹ̀rọ ni mo gbé wá, mi mọ̀ pé mo sí in the mood. I'm sorry.
Rubbish. Ẹ wo bó ṣe rí.
Ọkọ mọ́mì. I'm sorry.
Òkìkí. Òkìkí.
I'm sorry, I'm sorry.
Why did you do that? I trained you well. Tó lè mọ̀ pé ọkọ mi nìyẹn. Sweetheart mi. Adé orí mi.
Dákẹ́ ara sápá ẹnu tó ń fi sọ̀rọ̀ sugar pie rádaràda wo ló ń sọ lẹ́nu? Kí ló ń sọ lẹ́nu ẹ tí ò dùn? Ọmọ lóògùn fọmọ tèmi, ìwọ náà sọ pé my sweetheart. Ó dà kórí ẹ̀ méjèèjì ò pé rárá. Ẹ ponú o, ẹ ponú gan ni.
Bàbá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tó ń sọ yìí kò tí ì yé mi dáadáa.
Ẹ ṣe rí, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Mọ́jì ó dùn mí, mọ́jì ó dùn mí. Sórí ipò tó wà yìí kò tẹ́mi náà lọ́rùn bí ó ṣe tẹ́ àwọn tó jókòó lọ́rùn. Sọ wá rí, tó o bá fẹ́ kó ònú àjàgà tó wà yìí, ó dáa kó o fẹnu ara rẹ sọ gbogbo tó wà ń di ọ̀rẹ́ yìí pátápátá kó o lè kó ònú òdekùn yìí.
Ọkọ mi, kí ló ṣe? Sọ fún wa, kí ló ṣe?
Ara ni mí.
Ah, pẹ̀lẹ́ ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ẹ́ sọ
Wọ́n jẹ́wọ́.
Yóò dán kò ní ṣaláì dán, yóò jẹ́ kò ní ṣaláì jẹ́. Ewé gbégbé ló ní ẹgbẹ́rẹ́ tèmi wá o, ewé dẹ̀dẹ̀ ló ní kọ́ dẹ̀mí pẹ̀sẹ̀. Lónìí, ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìgà, mo rí bá gbogbo yín o. Kì í ṣe torí ẹni méjì, torí májẹ̀ òdùn mi ọmọ yín ni o. Ẹ làárọ̀ mi ní bàtà ké ló tún fẹ́. Gbogbo ń tó bá ní í ṣe pẹ̀lú kádàrá májẹ̀ òdùn mi nípa owó tó fẹ́ ní, ọ̀yá ẹ̀rì bá ń gbé wá, mo fẹ́ rí i. Ó ń dà. Mọ́jì ó dùn mí.
Bàbá.
Mọ́jì ó dùn mí.
Bàbá.
Mọ́jì ó dùn mí.
Mo ń gbọ́ yín, bàbá.
Ṣó o rí ibi tèmi àti ẹjọ́ dé dúró yìí? N tún gbọ́dọ̀ parọ́ kankan fún ọmọ.
Ó rí tí mò ń wò nù ọ̀pọ̀n yìí. Kádàrá rẹ̀ fẹ́lẹ́ gan. Kádàrá rẹ̀ àti lówó gíún báyìí ni kò tí ẹ̀ dájú pé ó lówó. Àmọ́ ṣé ó sì wọ̀ ọ́ lọ́kàn àti lówó yìí náà ni? Tó o fẹ́ lówó yìí náà tipátipá?
Bàbá, ẹ má padà sẹ́yìn. Kan tí mo sọ fún yín tí mo bá wá bí pé mo fẹ́ ṣe ọ̀nà tí mo fẹ́ ṣe. Kódà àwọn èèyàn tó fún mi ní network yín, wọ́n sọ pé tí bá ti dọ̀dọ̀ yín, pé gbogbo ohun tí bá sọ òun lè máa ṣe fún mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ìyà ń jẹ mí, mi ì lè purọ́ fún yín. Mo ní ìyá, mo dẹ̀ láàbúrò, ìyà jọ ń jẹ wá pọ̀ ni. Ẹ̀yin gbọ́, ẹ wò bí mo ṣe rí. Oúnjẹ àárọ̀ kò bá tọ̀sán mu, tọ̀sán náà dẹ̀ bá talẹ́ mu. Ẹ wá ní pé kí n má ṣe kan táwọn ẹlòmíràn ń ṣe. Ẹ wo, mo fẹ́ ṣe.
O fẹ́ ṣe.
Kódà mo ò fẹ́ padà sẹ́yìn rárá. Aláàrù tí mò ń ṣe ó ti sún mi.
Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ẹ sórí bí ẹrù bá kanlẹ̀ tó kòkè, ó níbì kan àgbé kà. Sọ wá rí, ń ṣe àwọn iṣẹ́ kan fún ọ. Oògùn owó oríṣiríṣi lòògùn owó tó wà. Àwọn oògùn owó kan ń bẹ tó jẹ́ pé ọpọlọ rí ò lè gbé, o ò ní kàrámọ̀ téèyàn fi gbé. Oṣólẹ̀ ní í ṣe fún ọ. Oṣólẹ̀ tó lágbára, oṣólẹ̀ tó kàǹkà. Àgbàyanu oṣólẹ̀ tí bá oṣólẹ̀ yòókù lẹ́rù ni màá ṣe fún ọ. Tí mo bá wá ṣoṣólẹ̀ fún ọ tán, òyìn ńlá wo. Nǹkan kan tí mẹ́ndé oṣólẹ̀ tí mo fẹ́ ṣe fún ẹ yìí, ọmọ wá àwọn ìyá tó bá tó ọ bí lọ́mọ láàlò, àwọn ìyá tó tó ọ bí lọ́mọ, ọ̀nà táwa gbà lò wọ́n ọ̀tọ̀ ni. Ọ̀nà táwa gbà lò wọ́n ọ̀tọ̀ ni. Ń fún ọ lẹ́bu kékeré kan, ọmọ fi kún ojú. Èyí tá a bá ti fẹ́ lò tó bá ìranjú mọ́ báyìí, yóò do ó do ní pẹ̀kínpẹ̀kín nù. Yóò mọ tẹ̀lé ọ káàkiri bí ìgbà tí òbúkọ bá ń tẹ̀lé ìyá rẹ̀ ni. Yóò mọ mẹ́mẹ́mẹ́ tí yóò mọ tẹ̀lé ọ kí. Sọ wá rí kó o tún tó bá wọn lájọṣepọ̀, ó tún ní kinní kan ìyún bíi gírísì báyìí lórí tí màá fún ọ. Ìyẹn lọ́kọ̀ọ̀kọ́ máa fi kó fàárí ojú ara tiẹ̀ kó o tó súnmọ́ wọn. Ó di kàn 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 kàn. Sọ́ra àwọn tó ń ṣe yìí gbérégbé wọn nù, wọ́n mọ tẹ̀lé ọ kí ni. Sọ wá rí bó o bá ṣe ń lò ó fún wọn sí tó ń súnmọ́ wọn sí, bẹ́ẹ̀ ni ìfẹ́ tá a bá lò ó fún ó ṣe máa gbòòrò lọ́kàn ẹ̀. Bífẹ́ tiẹ̀ ṣe ń gbòòrò báyìí, tífẹ́ rẹ̀ ń gbòòrò lọ́kàn tiẹ̀, tẹ́jọ́ nífẹ̀ẹ́ ara yín, bẹ́ẹ̀ ni wúrújì rẹ̀ ọmọ jí dìde, ọmọ lówó. Sọ wá rí owó tá à ń sọ̀rọ̀ rẹ̀ kò sówó rẹpẹtẹ o, kì í sowó tó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n bíbò àṣírí ni ó rí jẹ, ó rí mu, ó rí ná, ó rí lò, ó ní lórí lórí, kódà gan ó tún máa fi mọ́tò tó bá wọ̀ ọ́ ṣẹ̀ṣẹ̀ rìn. Bẹ́ẹ̀ ni kì í kàn ṣe rẹpẹtẹ tí wọ́n wà máa, ṣùgbọ́n Ọlọ́run ó fi ọlọ́kàn balẹ̀ bó ṣe jẹ́ gan gẹ́lẹ́nu. Àmọ́ ó léèwọ̀ o, má jẹ́ ó dùn mí, ó léèwọ̀ o. Èèwọ̀ kan ṣoṣo tó wà ń di ọ̀rọ̀ yìí ni pé ọjọ́ kíjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ ètùtù yìí, tó o ti ń rí ṣe, tó o ti ń rí tajé, tọkàn ẹ ti balẹ̀, tí gbogbo nǹkan ti ń lọ létòlétò, o ò tún gbọ́dọ̀ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹnu mi kọ́ láti etí inú lè jò ó lò. O ò tún gbọ́dọ̀ súnmọ́ ọmọ pínpínpín kàkà mọ́ o. Àwọn ọmọ kéékèèké tí wọ́n máa wọ, tí wọ́n wọ ẹ̀yìn trọ́sà àbí ṣòkòtò tìrín-tìrín kí, o ò tún gbọ́dọ̀ gbá tẹ̀lé wọn mọ́ o. O ò gbọ́dọ̀ bá wọn lájọṣepọ̀. Kọ́dà gan tí wọ́n bá rìn bọ̀ báyìí, wọ gbà báyìí ni o. Bẹ́ẹ̀ ni, torí ń gba ẹ̀yin ọmọ yìí ń gbẹ bá ń wárú nǹkan báyìí lẹ́mọ̀ lójú yín máa ń ṣe mítínmítín. Bọ́kàn yín bá ti balẹ̀ tán, àfà tó lẹ́ lọ́ mọ́ fọ́fà mọ́ dán wò. Ìjọ tó o bá dán wò, wàhálà ó ṣẹlẹ̀. Ìjọ tó o bá sún ọmọ kéke bí ẹgbẹ́ rẹ tàbí tí ó tó jù lọ, ìjọ náà ni ìjàngbọ̀n ti ṣẹlẹ̀. Àjálù burúkú ọjà, gudugbì ọjà, alárè ọjà gbàǹjọ náà. Tó o bá ti wá dán wò, o ò ní ṣòro kankan. Torí ọjọ́ tó o bá ti dán wò, tẹ́ni tá a ṣe kinní yìí sí láà bá fi etí ara rẹ̀ gbọ́, ojú rẹ̀ ó sì là wà. Bójú òǹtọ̀hún bá ti là wà báyìí, bẹ́ẹ̀ ni tiẹ̀ bàjẹ́. Ayayayaya, tí ó bàjẹ́ kọjá ààyè. Èèwọ̀ tó wà ń bẹ̀ nù. Ṣùgbọ́n tó o bá ti ṣe é débi kó gbọ́, kò sí ṣòro kankan. Wàá gbọ́, àwọn ìyá tá a fẹ́ máa fi pèlè ètùtù ọlà rẹ̀ yìí, ọdún méjì méjì, tí wọ́n bá ti lọ ọdún 2 tán báyìí gbà, wọ́n jọ lọ́n pè.
Àtún mẹ́lòmí àtún lò. Tí wọ́n bá ti lọ́dún 2 tán báyìí gbà wọ́n jọ lọ́n pè. Àtún mẹ́lòmí àtún lò. Ìyẹn ò ní pé kínní owó tiẹ̀ ọdún méjì méjì láàmú lọ́pọ̀ àmọ́ yípo ní gbogbo rẹ̀ ọmọ. Tó a bá ti ń ṣe bẹ́ẹ̀ tó sì jẹ èèwọ̀ àbùṣebùṣe, owó dé, owó dénú, owó dénú. Ọmọ àwọn àṣà kan tẹ́yìn ọmọ kéékèèké ń dá ní ìsìn, ajá afọ́ gbéra, ajá afọ́ rẹ̀ ọbẹ̀ hàn báyìí ni ọkàn rẹ̀ balẹ̀ nù.
Ṣẹ́rí ajá fọ́ ó kéré.
Ajá rẹ̀ ó tóbi fọ́ lọ.
Ajá 268 million lèmi fẹ́ kó gbéra.
Ọmọ ẹgbẹ́ lọ́ba nǹkan jẹ́ inú ayé ni o.
Bàbá, ṣẹ́rí lọ́tẹ̀ yìí mi ì padà sẹ́yìn, ikọ́ tí mo fẹ́ kẹ́ ṣe yẹn òun náà ní kẹ́ ṣe.
Ọ̀dà fọkàn ẹ̀ balẹ̀, ó ti di sí i. Fọkàn ẹ̀ balẹ̀, ó ti di ṣíṣe. Ọ̀gá rẹ̀.
Ẹ́ mọ̀ pé má jẹ́ kó dùn mí.
Mo ṣe jẹ́ lọ́sọ̀.
Òkìkí.
Mommy.
What are we doing here?
Bàbá Tìláwá bá kọ́ lè bá wa tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mommy, I'm sorry.
Ìmọ́lẹ̀ sí kíni? Ta làwọn eléyìí?
Mommy, that's your baby.
Are you okay? Whose baby? Èmi sí eléyìí. Ọlọ́run má jẹ́ kí n rí iná kànga. Níbo síbo la ti pàdé?
Ìyá Òkìkí, ìyá Òkìkí, bébí ẹnu.
Ọlọ́run ò ní jẹ́ kí n rí.
Ẹni ọ̀hún pọ̀n sẹ́yìn láti iye ọdún bíi mélòó sẹ́yìn tẹ́jọ́ ń rúra yín kiri.
Bàbá, ẹ yé sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, níbo? Ọlọ́run ò ní jẹ́ kí mi ríru ẹ̀. Èmi.
À ó ti bà nǹkan jẹ́ jù lára rẹ̀, ó ti rún ọ jégéjégé.
Ẹ́ Òkìkí.
Ó lè mọ nígbà ó jẹ́ pé gàgà ti bù ọ lójú, ó ti fọ́ ọ bí ìgbà téèyàn faṣọ òjò. Ìwọ tó ọmọ nǹkan kan wó dúpẹ́ lọ́wọ́ ọmọ ẹ, ọmọ ẹ ló kó ọyọ̀. Tí èyí bá ṣe pé ọmọ rẹ lo oògùn fún ọba ọmọ ẹ láṣepọ̀, gbogbo tó kù fún ọ lórílẹ̀ àlàyé oṣù 2 lọ. Lẹ́yìn oṣù 2 ẹlẹ́kọ̀ọ́rùn ó polówó.
Mo ta kẹ́ ẹ dànù. Ọlọ́run jẹ́ rírú ẹ̀, ara máa ru ẹ̀ pa ni. O ṣé ọkọ mi, o ṣé, mo dúpẹ́ o.
Bàbá èdè máa wo. Èmi rò pé arábìnrin ló ń sàsí ọmọ mi. Èmi mọ̀ pé ọmọ mi ló ń sà.
Ọmọ ẹni òun ló ń wá tí ò sọnù kí. Tọmọdé kéré bá ti jí ní bẹ̀bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ọmọ ká fọwọ́ ṣiṣẹ́, ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á, gbogbo bí tí yọrí sínú.
Bàbá, pé oògùn owó lọmọ mi ṣe.
Rẹpẹtẹ.
Owó tí mo ti ń ná látijọ́ owó ẹ̀jẹ̀ ni. Olúwa.
Wá jẹ́ nǹkan kankan fún ọ. Orí bí ṣe ń yín ọrùn tí ń yín ẹnu bí ó ṣe bá kú wù.
Bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ṣé kò sí ṣíṣe ni? Kò sẹ́rọ̀ ni?
Àtúnṣe kankan ò sí mọ́, kì í wá ṣe pé òun nìkan ní òfin kìíní ìkóbá ìran àrọ́mọdọ́mọ rẹ̀ bí wọ́n ṣe bá kú. Wàá gbọ́, ó ti dègún ni ẹ̀yin kò lè yẹ̀yìn. Ẹ̀yin rò pé ó wo oníṣègùn kọ́mọ̀mọ́ gun limousine tí wọ́n gun òkè àwọn pọ̀ ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì. Ó wo oníṣègùn kan kí lè rí orí báyìí, àwọn òmògùn owó ṣe yóò kọ́ gbogbo àwọn yòókù ẹ̀ lẹ́kọ̀ọ́. Ìwọ wo ọmọ rẹ, ẹ mọ bẹ́ẹ̀ ṣe kóra yín o. Ìwọ ọmọ bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó o sì dúpẹ́ lọ́wọ́ ọmọ ẹ.
Má jẹ́ kó dùn. Ibo ló ti rí wa ilé? Ta ló kọ́ ilé? Ayé mi mo dáràn. Bàbá, bàbá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Bàbá ẹ jọ̀ọ́.
Ẹ rí èrò ọ̀sẹ́nu tọ̀kù tọ̀kù ń sọ fún ọgbà náà lọ. Ń sọ fún ọ pé tí ó padà já sí rèé ẹ̀hẹ́n àtúbọ̀tán.
Òní kú. Bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Bàbá ẹ jọ̀ọ́.
Kò sẹ́rọ̀ kankan.
Ojú ayé lẹ́rí ẹ̀ o, ẹ̀nà gbójú òkùnlé o, ìyẹn ò jẹ́ ní àgbà. Ó sáré owó, ó sáré ọ̀la.